Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa ńlé, ẹ̀yin ará lé tẹ́ ń gbọ́ wa ńlé káàkiri gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, ìkànnì ilé iṣẹ́ rédíò Lágelú FM 96.7, rédíò aláyọ̀, ìkànnì náà làwà tí ẹ̀yin èèyàn tẹ́ ti ń dúró dè wá, tẹ́ ń ti retí wa pé a máa tó dé, a máa tó dé, àti dé báyìí. À ń bẹ ní orí ètò lásìkò ìtorí tí la sì ṣe wá sí ìta. Èmi Ọmọọba Gbénga ó yàtọ̀ Ọláyíwọlá, mò ń kí yín. Ẹ ti mọ̀ pé gbogbo àwọn ọmọọba lónìí la kó ẹ̀yẹ bọ́ síta tí inú wa ń dùn fún ti kábíyèsí yún bàbá wa tí wọ́n ṣe ọjọ́ ìbí lónìí. Mo sì ń kí yín, mo sì wá gan pẹ̀lú ìyàwó mi ni, ìyàwó mi wákàtí kan àbọ̀ àbí wákàtí 2 ni.
Ìyàwó ní àwọn oúnjẹ.
Ó yá, kí àwọn ará ilé ká mọ̀ pé ó wà nílé.
Ìyàwó ní ìyàwó ń jẹ. Aṣọ wákàtí kan bá ṣe ìṣẹ́jú 5, bá ṣe kìíní kan kìíní kan.
Bí a ṣe fẹ́rẹ́fẹ́ àbí bíntín sí wàhálà.
Kó ṣáà ti ìyàwó. Òní ní ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2026. Ẹ mọ̀ pàǹdáwọ̀ dùnú, ẹ mọ̀ pé inú wa ń dùn, ẹ sì mọ̀ wípé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ á dẹ̀ mọ̀ wípé ìgbà ọdún lónìí, ọdún kan náà ni yóò jẹ́ fún kábíyèsí. Ìyẹn túmọ̀ sí wípé àwa náà àádágbà àádógbó láṣẹ Elédùà, nítorí wọ́n ní anointing ni tó bá ti ń ṣàn látòkè báyìí, wọ́n láti ṣàn tẹ́lẹ̀ ní. Kábíyèsí, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àṣẹ o.
Fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní báńkì ọ.
Ọba ń kí ọ. Ọba ń kí ọ.
Fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pé òní náà lọ́jọ́ bíi títí wọn, a bá wọn dúpẹ́, a bá wọn yọ̀, a sì ń gbà á ní àdúrà wípé àwọn náà aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àṣẹ.
Inshallah. So bó ṣe máa rí nìyẹn tó àti dé bá a ṣe ń dé. Tó bá yẹ pé ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan, ẹ̀jẹ̀ tuntun sọ Fọlákẹ́mi máa ṣe orúkọ tèmi, èmi ìdánìkan wá kí lárí gbọ́, èmi àti ọkọ mi òun náà làjọ wá kò wọ́n ó tún ṣe náà ni kò nídìí, kò nídìí.
Ẹni tó lẹ́rú ló lẹ́rù.
Ẹni tó lẹ́rú ló lẹ́rù, kò nídìí ẹjọ́. Tó àṣà ti dé.
Ẹ̀yin ará ilé, má gbàgbé tí káàṣì ẹ̀ bákan náà lórí ètò yìí náà ní *347*1004*2# fún ti káàṣì ẹ̀ bá ṣe ń bẹ lórí ètò yìí náà. Àǹfààní ń bẹ fún ẹ̀yin èèyàn láti gbẹnu sí káàṣì ẹ̀ láti fi ṣèfàjẹ́ lórí ètò yìí. Ká tó kúrò lórí ètò, kágo 2 kò tó lù, á tún mú ẹnìkan tí yóò gbà káàṣì ẹ̀. Tó bá ṣe wù wá, a lè mú méjì, ó depend ni. Ṣe mọ́ lọ bẹ̀ báyìí?
*347*1004*2# òní òní Nọ́mbà yẹn àmúyàn lágbára Ọlọ́run.
Ẹ mọ̀ lọ bẹ̀ tara ṣàṣà. Ẹ lọ bẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ wípé a ní sọ ká má ṣe bó ṣe máa rí nìyẹn. Kò sí pé irọ́.
Wákàtí kankan kò sí ń bẹ̀.
Akáwọn akẹgbẹ́ wa tó ti ṣiṣẹ́ látàárọ̀ bọ̀, àwọn máa tuntun mú alágbára Ọlọ́run. Ìṣòro Oko Joseph àti Martini gbà mí, ọ̀rọ̀ wọn kọjá máa ọ̀rọ̀ wọn kọjá máa parí lẹ́rìí
Tòkó yẹn, jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́ ni.
Jókòó bí ẹni
Àjọkọ bí ẹni fẹ́ náà mo pé Jósẹ́fù fún bí ẹni fẹ́ náà ni, kò sí wàhálà. Baby.
Baby wo ló ń pè?
Baby, baby.
Baby wo ló ń pè bí àwọn èèyàn wa?
Ṣe sori la mo ti sọ fẹ́ náà, these days mi mọ reason, these days ó tètè máa ń tí n bá ti ṣe stress tán, bá ti fẹ́ bá mi sọ àwọn kankan later later, maybe around 10, 11, bákan mo kàn ń ṣe auto ni mo fi sí okay okay tí mo sọ yẹn, auto ni. Gbogbo other things mi ò gbọ́ mọ́. Alẹ́ àná, it's like you are saying something like mumsy ẹ nkankan, mumsy mi nkankan, my family nkankan, and mo máa ń try láti wà very careful anything tó bá ní ṣe pẹ̀lú family, because mi ò fẹ́ jẹ́ kó rí tèmi mú, àti pé bí n bá ṣe gbé sílẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa sọ. Tó bá máa sọ fún wọn, wọn á fẹ́ fi sentiment sí, so mo máa ń fẹ́ wà very careful. So I was like say okay, mo ti gbọ́, kó lè allow mi kí n lọ sùn, because ọ̀rọ̀ ẹ bó bá ń sọ̀rọ̀ téèyàn ò bá dẹ́ lóhùn, ó máa di nǹkan mi, mi dẹ̀ fẹ́ jà ẹ́. So Can we
Don't be saying mi ìfẹ́ jà ẹ́. I'm not an oníjà person.
All right, má bínú.
Okay?
Can we revisit it now?
Stop saying-
Or
So gbogbo ẹjọ́ tí mò ń rò yẹn lánàá.
Oorun ti ń kùn mí, mo kàn ń ṣe okay ni, okay, because so that you can let me be.
Ńgbà tẹ wá, tẹ kó ẹrú, tẹ kẹrù wá, tẹ wá ti.
Sọ̀rọ̀ dáadáa, má lo bedroom voice, sọ̀rọ̀ dáadáa kó lè bá mi sọ̀rọ̀. Oorun ti dá lójú mi nsìn.
Ẹ wá tilétilé, ẹ wá tọ̀nàtọ̀nà. Nígbà tó wá ń sọ kí ẹ má tẹ̀ jẹ́ ń tẹ̀ bẹ́ẹ̀ romanticize ẹ̀ gan.
Sọ bó bá ṣe wá.
What I will say is that if truly you consider my mother as your own mother,
In which I do.
You don't.
Okay.
If you consider my mother as your mother, kò yẹ kí ìyàtọ̀ wà láàrin bó ṣe ń treat wọn.
Ah, treat wọn báwo? Mo ṣáà rí i pé mò ń gbọ́ nǹkan kan lánàá bíi wọ́n ẹ̀ṣẹ̀ wọ́n refresh ẹ̀ wá sí ni. Treat wọn báwo jọ, baby mi? Fallopian tube mi. Mò ń gbọ́ ẹ o. Dá mi lóhùn.
Kò yẹ kí ìyàtọ̀ wà láàrin bó ṣe ń treat àwọn méjèèjì.
Bíi ti báwo la?
Tó bá ń fún mọ́mí ẹ̀ ní ₦20 to ease the stress from me, to show up my mother that you really love her, you should be giving my mother ₦20 also.
Oh, the same amount tí mò ń fún mọ́mísì tèmi.
The same allowance.
Kí n máa fún mọ́mísì náà.
Nítorí mo rí i pé recently I didn't even know. For some time mo mọ̀ pé ó ní iye tó ń fún mọ́mí. In my mind I thought it's the same thing ló ń fún mọ́mísì.
Tí mò ń fún mọ́mísì ẹ náà ló yẹ kí n máa fún mọ́mísì tèmi.
Bẹ́ẹ̀ni, but now I found out that it's not the same, which is not fair. I mean, owó ẹ̀ ni o, nǹkan tó bá lé olówó ló lè fowó ẹ̀ ṣe, but this particular one, ọmọ ó rí bákan lára mi.
Àkọ́kọ́ ná, ìgbà wo ló mọ̀? Because this has been happening, kíkọ́ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti pẹ́. Ìgbà ló ẹ̀ṣẹ̀ mọ̀?
Mi mọ̀ wá tí mo mọ̀.
Báwo ló ṣe mọ̀?
Mo ti mọ̀, mo ṣáà mọ̀ pé mo mọ̀ iye tó máa ń fún mọ́mí. Ìyẹn ìyá títí mi. Mi mọ̀ iye tó máa ń fún ìyá títí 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 ẹ̀.
Báwo ló ṣe wá mọ̀?
Until recently. Mo dẹ̀ find out pé kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe oṣù kan, kì í ṣe, I mean, kì í ṣe mo mọ̀ pé olówó lóṣooṣù ni ẹ́, bóyá máa ń fún everybody.
Báwo ló ṣe
Why tó bá consider ìyá tèmi, má bínú pé
Fẹ́ bá mi sọ̀rọ̀, má máa gbá table mọ́.
Mo sọ pé má bínú. Why tó wáyé pé owó tó wá fún ìyá ti tèmi ó yàtọ̀ sí owó tó ń fún ìyá ti tiẹ̀?
O like àbí? Ṣé o like ẹ ni? Dá mi lóhùn. Ṣé o like ẹ ni?
Èmi feel pé tó bá yẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi.
Yes or no? Ṣé o like òun tí wọ́n máa lé sìn? Yes or no? Ṣé o like àbó like ẹ? Dá mi lóhùn.
Èmi feel pé tó yẹ pé lóòótọ́ ló ní ìfẹ́ mi, bó ṣe nífẹ̀ẹ́ mi, bó ṣe ń sọ kí, ah, my mother is your mother, your mother is my mother, kìnìkan kìnìkan, kò yẹ kí owó tó ń fún wọn kó yàtọ̀.
Ok, àkọ́kọ́, jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Is it true? Ṣé mo really really love mom? Ṣé mo ṣe claim pé mo love ẹ?
Ọ̀dọ̀ ẹni kún wa.
No, you should know. Ìwọ ló máa, ìwọ lè examiner, ìwọ ló máa mark script yẹn.
Ọ̀dọ̀ ẹni kún wa.
No, you should, because kò sí mo ṣe fẹ́ sọ́nsìn òní bí oní nǹkan tó sọ́nsìn pé tó bá jẹ́ pé o really really love me, you love mom sí mi, bó ṣe sọ nìyẹn. Tó pé statement yẹn o ní doubting kinní nínú, o really really believe. Okay, láti.
Ah, no, I mean, ah, ṣe mí bákan.
See.
I felt like, ah, so this guy actually does not give the same amount to our parents, really?
Two things mo fẹ́ sọ fún ẹ sìn.
Ah.
Àkọ́kọ́, sórí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, máa wojú mi.
Mi ní láti Mi tẹ phone tí o má pọ̀ mi lọ fún.
Má press phone, don't press any phone. Má don't press any phone.
Orí mi tí mo tẹ phone.
Mo fi phone mi lẹ̀, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ń wojú ẹ̀, mo fún ẹ ní 100% attention, ó ń tẹ phone. Ṣé ká kúkú lórí ọ̀rọ̀, ká má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ká filẹ̀?
I don't know, I don't care, I don't even give a.
Damn, sọ̀rọ̀ tán náà. Ṣé òun sọ̀rọ̀ kù? Ṣé mo fẹ́ mi ìyí kankan fún ẹ? Sọ̀rọ̀ ẹnu ẹ.
Don't even care.
Ok, whatever. Ṣé o fẹ́ gbọ́rọ̀ mi?
Èwo ni o fẹ́ gbọ́dọ̀?
Ṣé o fẹ́ gbọ́rọ̀ ẹnu mi mò ń sọ fún ẹ?
You give your mommy that kind of money and then you give my own money, like ṣọ́n tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni?
Sí. Ó ti dà báyẹn.
Ṣé ò ń ṣeré ni?
Ó ti dà báyẹn. Kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Well done.
Ṣé orí tá a bá ń ṣènáwó lágboolé kan, ó sún mọ́ ra ẹni ju ra ẹni lọ. My mom, she can never be your mom.
Ha.
Yes, she can never be your mom.
Your mom can never be my mom. Màá ṣe bí ìyá, kò lè dàbí ìyá panudé. I'm being real right now. Mo real báyìí. Máa pa jẹ́ ká máa káwọn máa fún ẹ ní scope. Nǹkan tí mo máa bá mumsy mi sọ, mi ò lè bá mumsy ẹ̀ sọ. Wọ́n lè kà sí pé bóyá mo rude or kìíní kan mumsy mi. So wọ́n yàtọ̀ síra. Blood is thicker than water. Fún ìdí èyí, owó tèmi fún mumsy ẹ̀, mi ò rò bóyá mo, sorry to use this, láàrin mi àti ẹni o, tó bá dẹ̀ wẹ̀, tó bá ti dé family kìíní, mo dẹ̀ mọ̀ pé you are not like that ṣá, tó bá dẹ̀ wẹ̀ kó lọ sọ owó tí mò ń fún àwọn family ẹ̀ ọ̀ mò ń fún mumsy ẹ̀ ọ̀ àbúrò ẹ̀ ọ̀ kìíní, privilege ni. Mi ò hó wọn ní ẹni owó. Ìwọ ni mo marry, ìwọ dẹ̀ mo fẹ́, ìwọ ni. Oh God, mi ò ní mi fún wọn ní nǹkan. Being nice to them, pé mò ń fún wọn ní nǹkan, orí mi tí mò ń fún wọn, ó yá, jẹ́ ká change mọ́tò wọn, ká kúnlé wọn, privilege ni.
So kò yẹ kó ṣe.
No, it's not compulsory.
Kò ní ìdíkà sọmọ, kò ní ìdẹ́jọ́.
Oh. It's not compulsory fún mi.
Kò ní.
Moreover, ìjọ torí Ọlọ́run, ṣé ìwọ nìkan ni mumsy bí ni? Àwọn ẹ̀gbọ́n ẹ̀ yòókù tán wà l'abroad, tán wà káàkiri ńkọ́? Ah, sórí àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn yẹn gangan ni.
Má náwó sí tó bá ń sọ àwọn ẹ̀gbọ́n mi, má ever máa náwó sí pé àwọn ẹ̀gbọ́n, which one is that?
O ti jẹ́ kí n máa bínú sí, má jẹ́ kí n lose steeze mi. Ok, sórí àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ọmọ tí mumsy yín bí, ẹ ní Ok, àwọn ọmọ ìyá ẹ̀.
Ẹ sọ pé àwọn ọmọ ìyá ẹ̀ ń gbà yẹn.
Ó ń kọ́ mi Yorùbá, ẹ ṣe pé ó ń kọ́ mi ní nǹkan kí mo fẹ́ sọ, mi fẹ́ yẹ kó bínú. So àwọn ọmọ tí mummy bí, àwọn yẹn náà ní responsibility láti kó tó yẹ pé wà compulsory láti tọ́jú ìyá yín. Èmi mo wá ra nǹkan ni, mo dẹ̀ wá nájà ni, ọjà tí mo dẹ̀ ná, mo dẹ̀ like ẹ̀. Ẹni tí yẹn bá ń bá níjà ni ẹ máa ń wò yẹn, wo side attraction. So pé mò ń fún wọn ní nǹkan yẹn, ò lè fi wọn compare pé okay, I'm giving my mommy 1 million, kí n máa fún wọn sí ẹ̀ náà 1 million lóṣooṣù fún kí ni kí ṣe. Má bínú o, má bínú, má yẹ kí n máa sọ pé bóyá mo rude. Ṣé wọ́n mi fẹ́ sọ̀rọ̀, please.
Really?
Báńkó phones yẹn, báńkó phones yẹn. Pé mo fún wọn ní nǹkan yẹn ò ní ìyẹn ò mí pé bóyá ẹ̀tọ́ mi ni pé mo gbọ́dọ̀ máa mò ń tọ́jú àná. Yes, not that pé the equal right tí mumsy mi ń gbà kí mumsy máa fún mumsy ẹ̀ náà. Wọ́n máa jóúnjẹ ọmọ, wọ́n dẹ̀ máa wọ́n máa jóúnjẹ ọmọ, wọ́n dẹ̀ máa wọ́n máa rí bonus àná ni, kí wọ́n máa jóúnjẹ àná. Bonus lóúnjẹ àná jẹ́, ẹ̀yin ọmọ lẹ́ máa fún wọn. Moreover, olẹ́gbọ̀n ọkùnrin, kí ni káwọn máa ṣe kí n bá ń tọ́jú mumsy mi, tọ́jú mumsy tèmi?
Really?
Please.
Ìjọ wo ló di gbogbo nǹkan tó dà yìí?
Ojúmọ́ ẹ̀ṣẹ̀ là ní, má bínú, baby.
Ha!
Má bínú, baby.
Já lójú ọjà.
Láti lójú ọjà nìkan pè mí. Hello.
Hello.
Yes.
Ṣe màmá Ọ̀yọ́ ni o.
Ìyá Ọ̀yọ́, ẹ̀ka sọ̀jà rẹ̀.
Ẹ̀ka ẹ̀mí alákọ̀wé. Bá gọ̀ làá máa tiẹ̀ kọ̀rọ̀ yín ni mo sọ́rí o, kò yé mi. Bẹ́ẹ̀ náà làwọn bàbá kankan bẹ wájú èmi gẹ́gẹ́gẹ́gẹ́. Àwa máa sọ fún ọkọ ẹ̀ wípé tẹ bá ń lọ rí mọ́mì, tẹ bá rà, tẹ bá fẹ́ lọ gbé fún ọ, ẹ kọ́kọ́ gbé jọ́lé náà. Ìfẹ́ ni bàbá yẹn ti ń ṣiṣẹ́ o, ọmọ kiri ni bàbá o, Ọ̀yọ́ wọn ń gbé o. A ní ká kọ́kọ́ gbé wá ná káwọn ọjọ́ lọ. Bàbá yẹn wá sọ wípé ìyá tèmi ni àwọn akọ́kọ́ wá gba àṣẹ lọ́wọ́ ẹ̀ náà kí n tó lọ rí màámi. Kí ni máa ṣe yín náà? À ń fi ìyá rẹ̀ òfin kọ̀ǹpẹ́ àyà ọkọ rẹ̀.
Ìgbà ni pé mo love ẹ.
Nígbà tí ìyá rẹ̀ ń ta aṣọ tí fi ń rán skul, tí ń ta góòlù rẹ̀ tí fi ń rán
Ṣé kò lẹ́gbọ̀n ni?
Bàbá tiẹ̀ lẹ́gbọ̀n bí ọ̀lẹ́gbọ̀n ńkọ́?
Mo fẹ́ yàwó, mo ta lè òṣà ni.
Máa dá gbogbo ẹ̀yà alákọ̀ bẹ́ẹ̀ gan ní kò ọ̀rọ̀ yẹn a máa bí mi nínú gan.
Right now ní tiẹ̀ ti bí mi bí mi báyìí sí O jẹ́ ká lọ tajà.
Ó dà, ó dàbọ̀. Èmi ò mọ̀ pé ó máa bọ́ sápò bínú yín. Can you-
Don't ever, má tiẹ̀ fi yẹn lọ mí mọ́, má fi lọ mí mọ́.
Ah, no, this matter we have to really, really talk about it.
Ah. Tí lè fẹ́ talk about? Ọ̀rọ̀ wo lẹ ń talk about?
Really?
Are you má yẹ kí n máa sọ Love kẹ, love ó wà nù wẹ̀.
So where is the love?
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service, lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church, Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lẹ́tẹ̀ Ńbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pé ìṣẹ̀dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C O Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o,
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù torin kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87th birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó tún jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Do you intend to explore your dream of working outside the country? Trust me, I've got pleasant information for you. Are you aware that Aptonic Fly is offering the best job opportunity coupled with work visa in European countries like Denmark, Iceland, and Norway, plus free accommodation, free meal with paid flight tickets to any of your desired country? Only Aptonic Fly can make this come to fulfillment. Hurry now while offer lasts.
Àǹfààní ńlá leléyìí o, mú àlá àti èròǹgbà rẹ ṣẹ láti ṣiṣẹ́ ní àwọn ìlú wọ̀nyí: ìlú Denmark, Norway àti Iceland pẹ̀lú Aptonic Fly. Ìrọ̀rùn ló bá dé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wá sórí
0907 457 0886 or 0915 577 5196.
Tàbí kí ẹ kàn sí wa ní Yellow Building, Ẹfúnṣetán Road, Challenge, Ìbàdàn.
Explore your dream world with Aptonic Fly. Aptonic Fly.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Miliki Special. Ajábalẹ̀ ètò tuntun nẹ́nẹ́. Pẹ̀lú àwọn boys Ọlọ́run tí ò ní rònú. Rẹ̀mí àti Rẹ̀mí. Rẹ̀mí Adésínà Big Man Presenter. Pẹ̀lú Rẹ̀mí Babájídé MC General. Láago 4 kọjá ìṣẹ́jú 15 di aago 6 ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Ẹtì Friday. Ní ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Entertainment program tó ta lẹ́nu bíi kìlìṣì. Ètò tá a fi ń ṣègbàládùn weekend. Èdè, àṣà, ẹ̀fẹ̀, ẹ̀rín àrín tàkìtì. Lẹ́ máa máa bá pàdé lórí ètò Miliki Special. Lábala lábala lẹ́tọ̀. Abala àkọ́kọ́.
Torin tẹ̀fẹ̀ níbi tí Rẹ̀mí àti Rẹ̀mí ti máa máa gbé yín débẹ̀ pẹ̀lú àwọn orin àlùjọ tó yí bóbó. Abala kejì, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín, níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ní ọ́fíìsì yín, láàrin ọ̀rẹ́ méjì, àwọn wo ni wọ́n yàn yín jẹ? Ẹ fẹ́ fẹjọ́ sùn tàbí ká bàjọba sọ̀rọ̀ lórí àdúgbò yín, ẹ pè wọlé ká bá yín dá sí. Abala kẹta ní pẹpẹ ọ̀rọ̀. Níbẹ̀ la ó ti máa fi ọ̀rọ̀ kan tàbí èkejì sí yín létí, tẹ́ ó sì máa bá wa dá sí. Ṣé ti wá rí pé ẹ gbọ́dọ̀ má gbọ́ ètò lẹ́tọ̀ Miliki Special pẹ̀lú Rẹ̀mí àti Rẹ̀mí lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀? Miliki Special, ètò bàbá ètò.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Camp Ground, along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Iwo, nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026. Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program, Ọba Amoro Camp Ground, along Iwo, nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola ìyá Anointing, Lady Evangelist ní ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca Filling Station, Olodo, Fatuma Junction àti Salinsile Filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Kò sí náà, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500 kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyò kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Ẹ̀hẹ́n, ọ̀nà ti wá sí, ọ̀nà ti là, ohun tó ń pa wa láyà ti kúrò ń bẹ̀. Ìrìn àjò sílẹ̀ mímọ́ Israeli àti Jordani, iléeṣẹ́ tó mójúlẹ́jà bí You Fit Fly ò wọ́pọ̀. O tún ti wá tó àkókò láti lọ sórílẹ̀-èdè Israeli àti Jordani nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ CAC Covenant of Mercy, Májẹ̀mú Àánú, lábẹ́ ìdarí Prophet Taiwo Abel Ojo.
Ta ló já ire gbà?
Who have done goodness And replaced it with battle?
tó fi ogun rọ́pò? Ó yẹ gba ire.
Receive your goodness.
Ọjọ́ 22 títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2026 nìrìn àjò alágbára yìí máa wáyé pẹ̀lú àjọṣepọ̀ You Fit Fly. Nínú ìrìn àjò ẹ̀mí tí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ti máa wáyé lórí onípòjìpò, tí òjò àánú àti ìbùkún sì máa rọ̀ sórí gbogbo wa. Yàrá ìdájú pé o kàn sí You Fit Fly ní gbogbo ẹ̀ka ọ́fíìsì wọn tó súnmọ́, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09023460310 àti 09078680206. Ẹ má gbàgbé pé You Fit Fly mojúlẹ́jà hotel reservations, hotel booking, tó fi mọ́ airport transfer. Ìrìn àjò sí Israeli àti Jordani pẹ̀lú bàbá Abel Taiwo Òjó, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
Lagelu FM 96.7.
She won't stop pushing until she see my cadaver. She won't stop pushing until she see my cadaver. I work hard 16 hours in a day. No time off, no holiday. No time off, no holiday. Pick two, last guy check up. Buy my ticket, make I take off. A quality time on Gucci bag, which one you want? You got it your cake and have it. Gonna the days where my day bekele. If you don't do again, Alima dey wait. This your pattern, no up again. Come back again, my wali male. Mama, if it easy to be a man, take my shoes and go crazy. Even when my energy down, I dey drink oh. Come taste it. Wáyé tí mo wá orí mi má jẹ́ ń jìyà o, má jẹ́ ṣàlàyé fún ingrate. Even when my energy down, I dey drink oh. Come taste it. No need for fast two, 'cause the message I don't pass through. Gorilla. Check I get you.
Ẹ káàbọ̀ padà látòjọ ọjà, ẹ̀yin ará lé, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé.
Hello.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes ma, ẹ káàsán ma.
Àwọn àlẹ́ ìlàbọ̀ olómi, àwọn àlẹ́ ìlàbọ̀ ọlọ́mọ.
Ah, ṣé
Ah, that's true.
Ibẹ̀ la wà.
Ah,
ẹ bá kí Táyé Kẹ́hìndé o.
Ẹ bá famala tí wọ́n ránṣẹ́.
Wọ́n bọ̀ àdùnbẹ́jọ ọ̀kàrí ọkùnrin sẹ́ńtì ẹ̀ ọtí ránṣẹ́ ẹ̀. Àwọn sì wà bí yìí, kò sí wàhálà. Sórí ìwọ ìyàwó tẹ́ ń gbọ́.
Yes ma'am.
Sórí ó kù díẹ̀ káàtó. Ọyọ kẹ́kẹ́ ẹ mọ nífẹ̀ẹ́ ìyá kọ yín. Kò sí bí ọkọ sí oúnjẹ ìyá ìyàwó tó yìí tó ti ìyá kọ ló kù díẹ̀ káàtó. Kò ní kù sí ìyá kọ lọ. Ebi ìyá kọ ló bímọ. Ẹ̀fẹ́ rí ìyá kọ yín ló gbà fi ìyá yín, ìyá yín, ìyá yín, ìyá yín.
Ó ní same same ní kí n máa ṣe, kí n máa fún.
But the same, èmi rò pé nǹkan tó bá ṣe fún mọ́mì tiẹ̀ ló yẹ kó ṣe fún mọ́mì mi ṣá.
Kí wọ́n Ó ti dáa.
Mọ́mọ́ fún mọ́mọ́ ìkíni ọ̀rọ̀ fún ìyá tó bímọ náà sọ ọwọ́ ìyá yé ni.
Ṣé kò lẹ́gbọ́n ni? Àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ ńkọ́?
Ìyá yín, ìyá yín, ìyá yín, ìyá yín, ìyá yín, ẹ̀yin náà bímọ ọkùnrin o.
Mo ó tiẹ̀ dúpẹ́ pé mo ń ṣe fún wọn, ò dúpẹ́ pé mo tiẹ̀ ń ṣe fún wọn. Ẹ jọ, ẹ fi ojú òpó tilẹ̀ òkèèrè, ẹ má pè sí ojú òpó ti àwọn tó wà ní diaspora, ẹ fi lẹ̀ fún wọn.
Èmi rò pé tí ìfẹ́ yẹn bá jẹ́ lóòótọ́.
O believe nǹkan tó ń dùn mí nìyẹn. O believe pé fẹ́ yẹn jẹ́ tòótọ́ àbí?
Tó bá jẹ́ tòótọ́, then you should treat them equally.
So kì í ṣe organic.
Hello, ẹ káàsán.
I should treat them what?
Hello.
Mo ń gbọ́ yín.
Hello, ẹ káàsán.
Àti Fọlákẹ́mi Mighty.
Ma.
Kò lè lóko kó má náà la.
Ẹ ṣé jàre.
Ah, ah. Tí mo ṣe láìkí yín tó.
Béèrè pé tí n bá nífẹ̀ẹ́ bá rí ìfẹ́ ò rí.
Ah, ah. Ẹ fi sùúrù sí i, ẹ fi sùúrù sí i, ṣé ti gbọ́?
Ah, ah.
Mi ń gbọ́.
Ọlọ́run ò gbọ́.
Mi ń gbọ́ now because really.
Really?
Ah ah.
Ṣó tẹ yẹ kó sọ síta?
Ṣé kò yẹ kí n sọ síta?
Kò yẹ.
Kò yẹ kí n sọ síta.
Kò yẹ.
Ó mọ̀ pé mi ò wà pretentious.
Uh-uh.
Òun fún mọ́mí ẹ ní iye báyìí. Òun fún mọ́mí tèmi ní iye báyìí. Why? How? Are they not supposed to be the same? Is my mom not supposed to be your mom?
Ah, ṣé ò lẹ́gbọ̀n ni?
Like, are we not together?
Ṣé ò láwọn ṣé ò láwọn ẹ̀gbọ́n? Ṣé ìyá yín ṣebí ìyá yín bímọ?
Because so Don't say yayin, you are rude. Don't Don't say yayin.
Ó ti jẹ́ kí n máa bínú, máa bínú.
Don't say yayin to me, please.
Ok, ṣé mọ́mì ṣé mọ́mì yóò bímọ ni?
Please. Don't say yayin to me.
Má change narrative. Ṣé mọ́mì yóò bímọ ni?
Abeg, abeg, abeg.
Ah.
Mo wọ ẹ̀dá ni.
So kí n máa ó ṣe. Ah.
Nonsense.
Ah.
Hello.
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 Ẹ káàsán o.
Ẹ káàsán.
Hey.
Ìyá Àfẹ́ròǹkẹ́ Òyìnfẹ̀tọ̀ tó ń sọ̀rọ̀ láti ìdí ayùn rẹ̀.
Yes ma. Yes ma.
Bọ̀dá Gbẹ̀ngà ó yàtọ̀.
Mo gbọ́ yín.
Ẹ má jẹ́ ká bú àǹtí Fọlákẹ́mi.
Ok. Mi ò bú.
Ẹ jẹ́ ká la nǹkan tí ò yé wọn ká láyé wọn ni.
Ok.
Àwọn àgbà Yorùbá náà sọ pé kò kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Mo ti pòwe yẹn fún lẹ́ẹ̀kan.
Àǹtí Fọlákẹ́mi, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọkọ tó bá rí tó bá ń ṣe. Àwọn ọkọ kan wà tí wọn ò kì í ṣe rárá fún ìyá ìyàwó wọn. Ṣùgbọ́n èyí tó bá ń ṣe, ẹ jẹ́ ká appreciate wọn bá bó bá ṣe ṣe mọ́. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú.
Máa
Èèyàn ní owó bí tá a wà.
Máa ṣe 50-50.
Ẹ jẹ́ ká appreciate àwọn ọkọ tó bá ń ṣe níwọ̀nba tí agbára ẹ̀ bá mọ fáwọn òbí ìyàwó ẹ̀.
Kì í ṣe gbogbo ọkùnrin ló mọ̀ o, kì í ṣe gbogbo ọkùnrin ló dẹ̀ ń ṣe é.
Tẹ̀sí nǹkan tí Musa ò ní rí géètì. Ẹ wo ibi tó wá ń yí mọ́ pé tí n bá really love òun, mi ò love ẹ.
Àti ó yàtọ̀, má bínú sí wọn.
Mi ò tiẹ̀ love mọ́.
Nǹkan tí ò yé wọn ni wàhálà yé wọn. Kì í ṣe ohun ìjà gan ni wàá fi láyé.
Mo ti sọ ní sùúrù, ẹ kọ́ ti fi sọ jẹ́ kí kò fẹ́ tán mi sùúrù nsìn. Ẹ bó ṣe ń pìkì nǹkan tí mò ń sọ pé kí n má sọ pé ìyá yín.
Why won't I? Why you say ṣé ìyá yín ò bímọ? Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lé lógán ló fẹ́ fún wọn in the first place.
Ó dáa. Àǹtí Fọlákẹ́mi, ẹ má bínú. Nǹkan tí ò yé yín òun là wá tá
Ẹ tún bẹ̀.
Ẹ ṣe, ẹ kú àlàyé.
wà ń ta ń láyé yín báyìí.
Ẹ kú àlàyé, mo sì wọ̀.
Tó yé yín, ẹ má bínú.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣeun gan ni.
A máa tó yí kòtò káṣẹ jẹ́ ṣáàjẹ́ ń ṣàlàyé fáwọn èèyàn tèmi o.
Ìbéèrè. Ó yá.
Ṣé ti yẹ tó bá ti wù ẹ́, bó bá ṣe ṣe, bó ṣe wù ẹ́ ni kò ṣe ṣe. Ìgbà kan tó máa ń gbọ̀n pèpèpèpèpèpèpè ká tó fẹ́ ráńgbà yẹn, you would think that you will continue with all those things, not knowing that you will be treating your mother like, I mean, oh.
So kí n máa gbọ̀n pẹ̀lú, kí n máa gbọ̀n tẹ̀lé ẹ ló like, ṣé mi wàá gbọ̀n pẹ̀lú ẹ ni? Ẹ̀ẹ̀kan tí iyèmí bá wá ṣí, tí n bá wá sọ nǹkan bóyá iyèmí ṣí mọ́ kan.
Ọba yóò já bẹ́ẹ̀.
Ẹ tí iyèmí bá wá ṣí, o ti mo ti dọ̀tá ẹ. O dẹ̀ bẹ́ẹ̀ lọ́n kó bí ọmọ ọ̀dẹ̀, o fẹ́ kó lọ́kọ ọ̀dẹ̀ àbí?
What's ọ̀dẹ̀ about this? Are you joking?
O ní pé mò ń gbọ̀n tẹ̀lé ẹ lẹ́yìn.
Kí ló ń sọ? Kí ló ń sọ lẹ́nu gan?
Oní mò ń gbọ̀n tẹ̀lé ẹ lẹ́yìn.
Kí nìkan tó ń sọ lẹ́nu gan?
Oní mò ń gbọ̀n tẹ̀lé ẹ lẹ́yìn.
Ẹ ló ẹ ká san jàre.
Ẹ wo ẹ ló sà, Mr Sunday sáwọn ni.
Ìyá ayélujára láti là láti.
Ok sir.
Nígbà wo ló di pé tá a bá fẹ́ fẹ́ àwọn a máa san salary ìyá ìyàwó rí?
Ah ah.
Àárín ò tí ì yé mi.
Láì ṣe títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ohun tí a bá nílé ayé tó sì yẹ kó máa ṣẹlẹ̀, surprise gift ló yẹ fáwọn ìyá ìyàwó. Kì í ṣe pé kó wá jẹ́ pé inú salary tàbí a máa fún ọ lówó lóṣooṣù. Kí ló dé ìbáwọn náà bímọ síbì kan?
Á dá fún yín.
So ó yẹ ká sòótọ́ ọ̀rọ̀.
Àwọn ọmọ yín dẹ̀, àwọn ọmọ wọn dẹ̀ yára.
Òun ni pé a lè tọ́jú ìyá ìyàwó wa nínú nǹkan tí ẹ̀ bá jà sun àdúrà kan bá ṣe gan, wọ́n máa ń ràn yẹn lọ́wọ́. Ṣùgbọ́n kì í wá ṣe pé mo ti bá ti fún ìyá mi ni màá fún ẹ. Ìyẹn náà ló dí tí wọ́n fi ní ẹ̀yà alákọ̀wé pé ọ̀ràn gbogbo kìíní ọ̀ràn ọwọ́ ló wà. Ẹ̀yin ní joint account tí bá fẹ́ fún ìyá mi ní nǹkan, iṣẹ́ wa sọ fún ẹ pé mo fẹ́ fún níyì báyìí o, òun ní òpè màmá òun kọ́, kò sì yẹ kó rí báyẹn. So nínú àṣà Yorùbá kò sí pé bóyá yìí kan.
Mi ò tiẹ̀ mọ̀ bó ṣe mọ̀ gan, kò sọ fún mi.
Tó a tẹ̀lé máa tọ́jú wọn tí kò gba ohun tá a fẹ́ fún ọ tí ó pọ̀, ṣùgbọ́n kì í wá rí i pé ó ti rọ́pò ṣoṣù ni kò ní yí yí bẹ́ẹ̀ ibi òní tí wàá mọ̀ ayé gbogbo láti.
Báwo mi ṣe ní mọ̀?
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre.
Ṣé ká lọ sójú ọjà?
Ayé gba tápà tán ó kọ́ léegun nu.
Ṣé ká lọ ojú ọjà àbí wàá ṣì máa
Mi ò fẹ́ mọ̀ fún ẹ.
Hello.
Yes ma.
Ẹ káàsán.
Yes.
Ìyá ìbílẹ̀ láti lè rẹ́mọ. Àǹtí Fọlákẹ́mi. Ẹ wò ó, inú ẹ máa rí, ẹ wò ó, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde lẹ́nu mi. Téèyàn bá gbé ọ̀rọ̀ irú ẹ̀ wá báyìí, kí lẹ yẹ kí ẹ fi da? Pé nǹkan tó bá mú fún ìyá ẹ̀ o ló gbọ́dọ̀ mú fún ìyá tòun. Ẹni tó rọ ọmọ tó rọ oyún sínú tó ní di oṣù 9 tó tún di tó ṣe wàhálà.
Bó ṣe yẹ kó wà nìyẹn. Ìyàwó tó fẹ́
Ṣebí pàtẹ ìdàgbà lọ́sẹ̀ṣẹ̀ mọ́ra wọn tó fẹ́ra tó fẹ́ra yín.
Why is everybody saying
Ẹ wò ó sì yẹ iná máa bímọ ọkùnrin. Ah, bọ̀dọ̀ yàtọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ọ̀bẹ tó ń ṣe yẹn ló ti dáa ju o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ló ti dáa jù. Ẹ kó lè fi nǹkan tó máa fún ìyá ẹ máa fún ìyá yín, kò lè fi kọ̀ǹpìà àtìyá ẹ̀. Kí ló dé?
Ó wá ń sọ pé Ó ní ká ní pé mo nífẹ̀ẹ́ òun, ó wá lọ lọ́mọ́ fẹ́, òbí tó lọ lọ́mọ́.
Ìyá tó ṣe wàhálà lórí ọmọ. Ah, ah, ìfẹ́ wo lè fẹ́ ní? Ẹlòmíì máa wà tó jẹ́ pé kò ní fún ìyá ìyàwó ẹ̀ ní nǹkan kan. Tí ìyàwó bá lè lọ ṣe fún ìyá ẹ̀, kó ṣe fún ìyá ẹ̀, èyí kálukú ló ṣàfihàn.
O dúpẹ́ tiẹ̀.
Ah, òun náà kẹ̀lé àwọn ìgbọ́n kó máa dúpẹ́, kó máa sọ pé náà ò nífẹ̀ẹ́ òun.
Ẹ ṣe tẹ́ pé.
Ẹ kú ètò, ìyá ìbẹ̀rù látòdì rẹ mọ́.
Ìfẹ́ kọ̀, love ni.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀ divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel. Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 4 ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office. Opposite Elewura Grammar School, Challenge Ìbàdàn.
Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà àtàgbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PR Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PR Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o. Reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PR Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara kọ́ ọmọ dẹni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry culture Building, ìyànà àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah! Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ till I have reason to praise God, Psalm verse 20, Thursday, July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kó tó di sẹ́tòdì ọjọ́ 11 tájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀.
66
Guest speaker Prophet Samuel Ọmọlàwọ̀ JP as spiritual fathers, Apostle Dr. Paul Adiola Adedosu JP Bàbá Ìbàdàn, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé, Father of the day Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Gbẹ̀mí, Mothers of the day Prophetess Jesu Ladu JP, Engineer Mrs. Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí, Gate of Honour Professor Jonathan Bọ́lákadé, Chairman Council Committee of Security UI, pẹ̀lú ẹ̀dà Li Oyèkànmí láti fi kíbi adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kó máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ ṣe.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026?
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, san díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta rí ìtú ti yí po. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wọ́n yọ Olúfẹ́mi orí ti CAC Mountain Top. Ní Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Ní odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti anujúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gòmí. Bòmí Aṣáolú. Ọpẹ́yẹmí Praise. Òkìkídáyọ̀ Amos. Máyọ̀wá Àjàyí. Àdọ́rà. Tolú Ìbítóyè. Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí. Dúrójà Yẹ́bíọ́lá. Emmanuel Akíntáyọ̀. Olúwaṣẹ́wìn ti fún ẹ̀. Wòlíì Ọlọ́run aláàyè. Olúfẹ́mi Òní. Pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July. Aago 6 àbọ̀dájí 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry NTC Bra. Tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Lagelu FM 96.7.
What God have joined together, let no man put asunder. What God have joined together, let no man put asunder.
Music on Taliban number one. The love is a beautiful thing.
Flip side, we
Ìgbéyàwó tó gba gudugudu méje. Ah, ṣe gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, á ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje o. Ọkọ ìyàwó, tọ́jú aya rẹ̀. Ṣoníwọ̀ ìyàwó, wọ́n tọkọ rẹ̀. Yeah o. Sóúnjẹ lásìkò, pọnmi lásìkò, bóyá fọṣọ lásìkò, fún ní kíní tí bí yẹn lásìkò.
Ọkọ ìyàwó náà wọ́n sọkọ ìyàwó náà sọ àbí ìyàwó náà sọ pé kò ṣe.
I don't know.
Wọ́n á ń kà á, ó ń kọrin.
Oníkálukú ṣe duty ti tiẹ̀ ni o.
Kí là ń sọ tó ń sọ tó fi di ọ̀rọ̀ ti di pé ó lọ ń play orin òwe.
No, but for real.
Orin òwe mo ka orin tó play yẹn sí. Orin òwe mo kà sí.
Yeah, President mo rí yín jàre mọ́ mi òye lámì, ẹ ṣeun gidi gan ni.
Orin òwe, orin òwe ni mo kà sí.
Mi mọ reason tí everybody ṣe ń ṣe wà lórí lane kan lọ́sàn-án tèmi.
No.
Èmi rò pé bí mo ṣe jẹ́ ìyàwó ẹ̀, bí mo ṣe jẹ́ ìyàwó ẹ̀, ọ̀wọ̀ tó máa fún mọ́mí ẹ̀ náà ló máa fún mọ́mí ti tèmi.
mọ tó ń ṣe ni.
I mean, that's just respect. And then láti joy, bóyá nǹkan tó yẹ kí n wà disappointed ni pé láti joy I was hoping or I was thinking that you treated my mother and your mother the same way, only for me to find ẹ mọ̀ ẹ lè imagine bí kọ́kọ́ mi máa fún mọ́mí mi ₦5, kó máa fún mọ́mí tẹ̀ ní ₦20.
Tó wá shock ẹ.
Ọmọ.
Ó shock ẹ.
Ah, ó ṣùkú mi o.
Ó tiẹ̀ ti dáa, ó ti dáa báyẹn. Dọ̀lápọ̀ ṣó ti sùn àbó ti jí?
Ó ṣùkú mi.
Ó ti dáa báyẹn.
Hello, ẹ káàsán.
Hello.
Ẹ káàsán ma.
Ẹ kú ètò.
Yes, mummy.
Ma.
Ìyá àfẹ́ ọlọ́kàn ni.
Mummy, rédíò yín.
No, mummy súnmọ́.
Láti látàgbọ́ fẹ́ sí.
Ok, mummy.
Àgbọ̀fi etí, ok, mummy. Mummy, kí lẹ ṣe rí sí?
Ọkọ ni ẹ́.
Ẹ ṣé, mummy.
Mummy, yèmí ò ń ṣèyàwó, ṣé mi ò ń ṣe?
Ọkọ tó máa tó ń ṣe ọkọ tó ń tún alẹ́ ẹ̀ ṣe ni ẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, mummy.
Bẹ́ẹ̀ ni. Torí pé ọkọ tó máa wò ó pé ìyá ìyàwó mi náà jẹ́ kó gba nǹkan kan nínú ògùn mi tó sì bá parí. Ọkọ ni o.
Ẹ ṣé, mummy.
Àǹtí.
Mummy.
Èmi tí a fẹ́ bẹ̀rẹ̀ béèrè béèrè kan, ṣé bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ìyá yín gangan gangan náà lẹ́ ń ṣe fún mọ́mì?
Ẹ ṣeun.
Of course.
Ṣé equally?
Of course.
Equally fún mumsy tèmi.
Because agbára tèmi ò tó tọkọ mi, ṣó ti yé yín? And
Bá bá jẹ́ bó ṣe wá rọ̀ yìí ni bákan náà ló yẹ kó o ṣe.
Bákan náà mo ṣe ń ṣe, mummy o.
Ìyá yẹn ló bí ọkọ ẹ. Ìyá yẹn ló bí ọkọ ẹ, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, mummy.
Ẹ̀hẹ̀n, ìwọ fúnra ara ẹ̀ nísìnyí, màmá tiẹ̀ ó bí àwọn kan mọ̀ wọ.
Bẹ́ẹ̀ ni, mummy.
So n tó ní tó ń fún ọkọ ẹ yẹn, kó appreciate ẹ o.
Mọ́mí, kò ń ṣe pé mi Mọ́mí, ẹ máa gbọ́ mi, kò ń ṣe pé mi ò appreciate, but bí impression, kì í ṣe pé ó fẹnu sọ, but impression tó fún mi ni wípé tó ń ṣe sí ìyá òun ló ń ṣe sí ìyá àti tèmi.
Tí ẹ máa sọ pé ọkọ ni mo ní. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ṣóye yín? Only for me to now find out that he gives his mom more money, much more money than my own mother.
Only money.
I mean, Abba.
Ṣé bá ọ̀rọ̀ owó ló ń sọ yìí?
Yes, mommy.
Ó sọ nǹkan míì mọ́.
Fọlákẹ́.
Bọ́dún bá dé nísìnyí, ó máa ṣe bó ṣe tọ́.
Mọ́mì, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ ṣé bó ṣe ń pe mọ́mì ẹ ló ṣe ń pe mọ́mì tèmi every time? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó yàtọ̀ síra náà. Ṣé bó ṣe ń pe mọ́mì ẹ ló ṣe ń pe mọ́mì tèmi?
Èmi ló mú pé mọ́mì mi gan.
Ẹ mélòó ló ṣé bó ṣé ṣó equal?
Ọ̀gá, please, we talking about money, not calls.
Ṣó equal?
Grandma, ẹ ṣé.
Ó lè ṣe dàgbà àǹtí, ẹ má jà tọra wa jẹ.
Ó wá sọ pé mi ò love òun.
Tá a bá rí àwọn ọkùnrin tán dúró láti tọ́jú àwọn ìyá ìyàwó wọn, ọkùnrin ni wọ́n, ká yìn wọ́n, ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu.
Ẹ ṣé, mọ́mì.
Ó ti dá ìmọ̀ pé bẹ́yìn náà ṣe máa tún dá nìyẹn.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Bó ló ṣe yẹ kán da? Báwo ló ṣe yẹ kán da?
Bí mo ṣe máa dá nìyẹn, bó ṣe yẹ kí n dá nìyẹn.
Ó wá ń sojú bẹ́ẹ̀ ni pé mi ò love ẹ, èmi ò love ẹ, Fọlákẹ́, èmi ò love ẹ. Ọlọ́run máa da. Ṣùgbọ́n Ọlọ́run máa da tẹ́ pé ìyẹn ló ń mú ìyẹn lọ ibi tó lọ mọ́ nìyẹn tó ti bá if you truly love me, ṣó yẹ kó lẹ́nu ẹ?
But really, if you truly love me, you treat my parents the same way.
Kò yẹ kó jẹ́wọ́ kò yẹ kó jẹ́wọ́ kò yẹ kó jẹ́wọ́ bó ṣe ń ṣojú nǹkan tó bá wù ẹ́ kó ṣe orí ọ̀rọ̀ yìí. I'm not going to beg you, I'm not going to beg you.
Kò sọ̀rọ̀ beg tó wà rẹ̀ tó bá dẹ̀ tún ṣe mú ọwọ́ ẹ̀ dání.
Nǹkan tó bá ti wù ẹ́ kó ṣe lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀gá, abeg, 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 abeg.
Even mi ò tẹ sórí mo ṣe wà gan, mo wà on leave fún 3 months.
Ẹ Adéláyọ̀.
Ó yàtọ̀.
Yes, sir.
Àdúbọ́lá kẹ́yìn bá ìdí ẹkúṣẹ́ o.
Ẹ ká sọ.
Àró.
Bẹ́ẹ̀ ni, àrò wọn àrò wa ń bẹ̀ láti sẹ́yìn, ẹkúṣẹ́.
Àrò, ẹ ká sọ.
Adúpẹ́ fọlọ́run. Ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n mi, mọ́mì mi, wọ́n ti sọ ọ̀rọ̀.
Alhamdulillah.
Tẹ́rí àfikún tí màá ṣe ni pé Adúbọ́lá kẹ́yìn máa di ayọ̀, Ọlọ́run má jẹ́ kó di yín nímú.
Nífun. Ó ti dá.
Ẹ ní sùúrù, wàhálà ẹ ní àsìkò tá a ti ẹ̀wà yìí gan, tá a bá rí ọ ẹlòmíì pìfà yìí pé ọmọ òun kí ọkọ òun ó tiẹ̀ ọmọ òun ilé ọkọ kọkọ rẹ̀ ó sàtìẹ̀ ti máa tọ́jú rẹ̀. Tó bá wá jẹ́ pé àǹfààní bá wà ó, tó bá wá fi fún òun, òun ó gbà, òun dúpẹ́ fọlọ́run o, pé kò tiẹ̀ máa nà á, ó díẹ̀ tọ́jú rẹ̀, òun tiẹ̀ dúpẹ́ fọlọ́run. Káwá tó sọ yìí pé ẹni tó wá ń mú tókè amount tó tún wá ń ṣe ẹ tó wá ń complain ní pé kò máa ṣe déédéé pẹ̀lú ti mọ́mì sí i, sógun láyé ni. Sẹ́yìn àwọn ẹ̀gbọ́n tí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ń kọ́ tó tiẹ̀ kájẹ̀ má sọ àwọn obìnrin wọn, àwọn ọkùnrin tí wọ́n ń kọ́.
Wọ́n wà ókè o.
Sẹ́rí tí àǹtí Fọlákẹ́ máa tí ó yàtọ̀ bá ṣe fún ìyá mọ́mì yín, a jẹ́ yí pé bónọ́ọ̀sì ló jẹ́ fún wọn.
Àbí?
Ṣùgbọ́n láti máa complain, kí ló dé?
Ah, ah. No now.
Kò ṣeé fetí gbọ́ o láti máa complain.
Ẹ ṣe gan.
Ó yàtọ̀, ẹ má bínú sí wọn.
Èmi ò mo ti wà oṣù 3, oṣù 3 ń sì mi ṣe kankan.
Tẹ bá fẹ́ bínú bó ṣe wà yẹn sìn tó kí àmọ̀ tẹ ń fún mọ́mí wọn tẹ́lẹ̀ gẹ, ẹ lè stop ẹ̀.
Èwo náà ni mo sọ sẹ́ẹ̀ fóṣù 3, oṣù 3.
Which one is stop talking àmọ́ kílẹ̀tẹ̀ yẹn yóò kàn rí báyìí ná.
Oṣù 3.
Ó yàtọ̀, ẹ má bínú, ẹ má bínú.
Ó nìkan, ìwọ nìkan mo focus, ìwọ nìkan mo focus sí.
Ọ̀gá, please.
Ìwọ nìkan mo focus. Ah, ìyàwó mo fẹ́ náà. Ẹ ti wá fẹ́ sọ privilege, ẹ ti fẹ́ sọ the entitlement. Who does that? Ẹ̀ka sànjà rẹ̀.
A máa tó yí koto káṣọ, ẹ ká sọ.
Ẹ kú iṣẹ́ ọpọlọ o, ẹ máa máa ṣe o.
Àmì mọ́mí, ẹ ká sọ wọn.
Ẹ tẹ rí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọjọ́ tí mo ti fẹ́ ọkọ tèmi sìn, kò fún ìyá mi ní anything rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n bá yín save ẹ̀ ni wọ́n á fún wọn papọ̀.
Yà bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ òótọ́ ni mò ń sọ o. Ṣé ẹ dábàá rẹ́ni tí ó mọ àwọn nǹkan tí ọkọ yín ṣe yẹn, nǹkan gidi ló ṣe o. Ó ń tọrọ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run á dẹ̀ máa bùkún wọn, wọ́n á rí àánú gbà. Ìwọ̀nba tí wọ́n bá ti ń ṣe, ẹ jẹ́ ká appreciate ẹ̀ pé wọ́n ṣe, wọ́n kú ànáwọ́ sí o. Ṣé ẹ ti gbọ́, àǹtí?
N ti gbọ́.
Ẹ̀yin náà àǹtí, àwa náà ó jẹ oúnjẹ ọmọ nínú ìrọ̀rùn o.
Àmì.
Wọ́n try o, ká kí wọn ká yìn wọ́n o. Àlàbá Joseph ló ń sọ̀rọ̀ o.
Kò sí wàhálà.
Ẹ ṣe gan ma. Ẹ ṣe gan ma.
Ẹ ṣe ẹ dàbọ̀.
Ah, tẹ̀wádé sọ wá sọ gbogbo ẹ̀ di kínní. Kí ló ṣẹlẹ̀? Ah, hello.
Everybody's thinking.
Hello.
Hello, àǹtí Ṣaléwá.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán sá.
À ń ṣẹlẹ̀ wá ṣẹ̀ wá.
Ṣàfọlákẹ́mi.
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́, ẹ̀ ń gbára lé yín.
Ara lè yín.
Àánú ẹjẹ nǹkan ni èmi àti orin.
Ẹ kọrin jàre kí n bá yín lùlù.
Àánú rẹ ló ṣe mí o.
Ló jẹ́ kí n
Ló ṣe jẹ́ ń bá ẹ dámọ̀ràn. Àánú rẹ ló ṣe mí o.
Ó ń yọ̀ ni.
Ló ṣe jẹ́ ń bá ẹ dámọ̀ràn. Ẹ parí ìtókù.
Ó yẹ kó o bí ìbejì kó o tó bóra.
Afọlákẹ́mi, àánú yìí ṣe mí.
Really?
Ẹ ṣe òdúpẹ́ tó ń fún ọ ní fáìsì pé wọ́n fún ọ sí kíni àwọn òkè. Ọ̀pọ̀ wọn pé wọ́n rí kankan gbà. Ìṣẹ́fẹ́ gbọ́dọ̀ fà. It's your mom. It's his mom, not your mom. Báwo ẹ lè force láti ṣe? We wish náà tó ń wà àwọn obìnrin kí wọ́n máa kẹ́ àbọ̀ṣe kẹ́yàwó, but táwọn bá ṣe ọlọ́pàá mọ́ anybody.
No, ṣe bóun náà máa bẹ ọmọbìnrin.
Ìyá mi ni Tèmi.
Ṣẹ́gbọ́n tó sọ, ṣẹ́gbọ́n tó sọ.
Ah, wọ́n gbọ́.
Ó ní ṣe bẹ́ẹ̀ mi náà máa bímọ obìnrin.
Ṣùgbọ́n náà máa bẹ́ ọmọkùnrin. Ṣùgbọ́n náà máa bẹ́ ọmọkùnrin.
Ó ti dáa.
Tó ọmọkùnrin tí yín náà ẹni kó fìyà tiẹ̀ sílẹ̀ kó wá mú Ṣé obìnrin gbà mí àbáwọ̀ ọba sentimental pé a kì í rántí pé ìjọba àti bá pé àwọn sábà yìí náà wọ́n ní parents wọn tó máa take care.
Àbí kọlọmọ gbéyàwó níyà sórí.
Afọlákẹ́mi eléyìí mo ṣe kí ni mi ò jọ yín pẹ̀lú ẹ̀ Because kí ni ẹ lè expect pé bí ṣe máa.
Kò sí wàhálà. But do you, Aunt Shalewa, do you understand the happiness that comes with your husband pampering your own mother? Like, really?
Have I not been doing that? Kí ló ń sọ yìí? Ṣé mi ò ṣe ni?
Afọlákẹ́mi, I absolutely agree with you.
Ṣé mi ò ṣe ni?
100%. And this is my life story. Ṣé pé mo máa ń wò ó yí pé kí ló ń ṣẹlẹ̀? Ṣẹ́rí kó fún ìyá yín ní ₦1, ó máa dùn wọ́n yín nú dàǹkan fún náà ní ẹ̀jú ìsìnkán bẹ̀. Wọ́n yìí ṣe ẹ appreciate wọn. They are made pé wọn ò rí ọkọ̀ gbà.
But I want more. That is it.
That is so ṣe pé
Like, I want more.
Not more. You are looking for equal right. Not more.
Afọlákẹ́mi, it's either you want more or you don't get none. Choose one.
Kò sí wàhálà.
Because they made pé wọn ò rí nǹkan gbà. Ok, Afọlákẹ́mi, ẹ jẹ́ pé ìyá yẹn ń gbé ilé wọn. Ṣé pé just ₦1 báyìí kò bọ́ sí lápò. Kò bọ́ sí lápò. Ọmọdé ń pariwo kí ló fẹ́ ṣe, ó tọ́jú ìyá ẹ̀ nìyẹn. Lágbọ́ ọlọ́dọ̀ kan gẹ̀ ìpè wà yìí ẹ gbà bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà.
Ẹ mẹ́rin kan fún yín pé ẹ̀mọ́ kankan o.
Kò tí ẹ mọ, kò mọ kankan o, ilé ò mọ kankan o.
Ìyá yín yẹn tọ́jú ẹ.
Lákẹ́mi ò mọ kankan bó ṣe wà yìí. Kò mọ kankan bó ṣe wà yìí.
Lágbára náà lágbára náà wọn nímọ̀ kankan.
Ẹ ṣe tẹ̀ pé.
Àmín.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ẹ kú ètò.
Ẹ mọ tó ṣẹlẹ̀, àǹtí Ayéwá. Jẹ́rìí mùmú ni mí.
Sáà.
Ìjọ tí n bá ti wá gbọ́n.
Ọ̀gá bẹ́ẹ̀ stop
Ìjọ tí n bá ti gbọ́n, ọmọ wa bínú.
Ẹ ń ṣe mọ̀mọ́.
A lè jẹ́
Torí pé ó mọ mùmú bọ̀ tì mí á ti pírẹ̀sì ẹ̀. Ní ìsìn ó ti ń bínú pé mo jára mi.
Ẹ yàtọ̀ mẹ́ nǹkan lè mú ẹ yàtọ̀ ni.
Ẹ ṣé. Ó dáa mà, mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Ẹ ṣe jàre.
Ìjọ tí n bá ti jára mi, mi ò wá òkè mọ́ nìyẹn. Ẹ bóyá ń ṣojú. Mi ò wá òkè.
Felicia Anike lórí Facebook and Folakemi, thank God that your husband is giving your mother money. My own mother, she doesn't hold my mom one kobo till she died. Irú ọkọ ò lẹ́yìn fẹ́ Kábírù Olúgbáyé. Ah, kí ló ṣẹlẹ̀? Mi ní gbà fọkọ mi, pẹ́pẹ́ ọkọ yín lọkọ mi, mi máa bá fà lélẹ̀, ẹ má gbà fún wọn. Tèmi nìyẹn, Aunt Felicia, ẹ má gbà fún wọn.
Ó ti dáa.
Báwo ló ṣe ní tọ́jú ìyàwó ìyá ìyàwó ẹ, like really?
Ó ti dáa. Mo ti gbọ́ ẹ.
And then on the engagement day, you sit there and say, ah, yeah, tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Kí mo sọ? So mo wá ní mo máa para, mo ní mo máa pa ọ̀tá mi máa para ẹ̀ àbí?
Ìyá ẹ ti dìyẹ.
Ẹ kí wá ṣé mi ò ṣe sórí mi ò ní mi ò ṣe fún wọn o, má judge me right o wrong o, mi ní mi ṣe fún wọn o, but pé òun equate wọn pé the same thing tí mò ń ṣe fún ìyá mi kí ìyá ẹ̀ máa gbà, na na na, it's not gonna happen now.
Hello.
Yes sir.
Ọmọọba Abọ́lájí Ajíbọ́lá Adémọ́lá Òkè láti Mo gbàládùra fún yín, orí oníjọba ẹ̀ẹ́dẹ̀ máa mọ̀ ṣe.
Ọmọọba, mo ti retí pé yín. Àmín.
Ọgbọ́n òye tí ẹ̀ ń jù sílùú àwọn tí ń rí ìdìmú ṣe ní àwọn òwe tí ó yàtọ̀ ń pa yẹn bó ṣe rí nìyẹn tó kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ẹ ṣeun o.
Ṣùgbọ́n náà tó wáyé kọ́ lọ́wọ́ kẹ́ẹ̀yàn seriously jẹ́ pé yóò ṣe máa ṣe àgbẹ̀ ní level tá a wà yìí, ojú bó ṣe pọ̀ tó a ṣe máa ń kọ́ yìí tá a bá ná ẹ̀ẹ́dọ́dún mo náà ní at the end of the kini mo ná 1.2 million iye tó wọlé lélẹ̀, but tó wá dé level ti pé owó yẹn tí ẹ wá gan yẹn kàn ń bù èèyàn lè ẹ ń àbúrò ìyàwó ni, ẹ̀gbọ́n ìyàwó ni, àkílẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
No, mo tiẹ̀ ń ṣe, mo ń ṣe yẹn sẹ́, but equal ló ń fẹ́. Mo tẹ̀lé máa ṣe, but even kó pọ̀ gan, kó pọ̀ gan sà, ẹ jẹ́ kí n sọ fún yín, kó pọ̀ gan, kó pọ̀ gan, mi ò lè máa fún ìyá ìyàwó mi àti ìyá mi ní the same owó.
You are right, you are right. You even said something pé ṣe bí wọ́n lé àwọn ọmọ ọkùnrin.
Yes.
Ṣé tí màá fi contest yàtọ̀ ni pé Ibi pé ṣé bí ìyá ẹ náà ní o language yẹn wà.
I mean.
Ó múnú bí mi ní, ó múnú bí mi ní.
So kí ló ẹjọ́ ìjọ́ ò lẹ́ ń bọ̀ ń bàdàn jàre, mo wò yín ní dínà.
Ó múnú bí mi ní, mo dẹ̀ ti mo sọ fún, mo ti calm down fẹ́ tẹ́lẹ̀.
Ṣẹ́rí, that's just it. Yeah, ìyẹn lè ra sister ìpamẹ́ bíbẹ̀, ṣé bí mọ́mì náà ọ̀, ṣe bí mọ́mì wa ọ̀, ṣe bí màmá wa like that.
I mean.
Ọ̀ ṣe bí ìyá ẹ̀ náà, ah, ó rí bá kan. Bọ́ ẹ jẹ́ ká kó lórí ẹ má yẹ kí a nítorí inú onínú nìbínú máa ń wọnú ẹni ìfẹ́ kí ìsàrà Fọlákẹ́ bínú, ẹ má bínú yẹn. Ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ ṣe dáadáa, even ọkùnrin tó bá níyàwó méjì kò lè ṣe déédéé láàárín àwọn méjèèjì. Ó gbọ́dọ̀ láti lọ sí ilé tó bá fún wọn ní bóyá ó yàtọ̀ fún wọn ní 200 every month, ó dẹ̀ fún màmá tí wọ́n ní bá 500, just don't ẹ máa wérí ẹ, just ẹ bá ṣe ti ń lọ.
Kó tẹ̀ ó máa mú tọrọ ìyá mi wá.
Inú wọn lè dùn jọ kọ́kọ́ bóyá màmá ẹ jẹ́ ká surprise ní mọ́tò lélẹ̀. Bọ́lájí Àjíbọ́lá Adémọ́lá Òkìlì láti.
Ẹ ṣé jàre ọ̀gá mi, ẹ ṣé jàre. Mo ti ń sọ fún ẹ, má jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ n dákẹ́, mi ì fẹ́ sọ̀rọ̀.
Àná ó rude o, ó rude gan.
Ti gbọ́.
Very rude man.
Èmi àti ẹ la jọ ń sọ̀rọ̀, mi ò sọ́ńtà.
Very rude.
It's between me and you, kò déta. Tó bá jẹ́ ta ló máa lọ pé bóyá mo rude, èmi àti ẹ la jọ ní conversation.
Very rude. Èló ló fẹ́ fún wọn?
Má má change narrative.
Lágbègbè ìbàjẹ́ o.
Àmín.
Orúkọ tèmi ni Ìkẹ́ Olúwa Rótìmí Olúwa Kọ̀ǹté Àríṣe Ààrẹ Aláṣà Àpáta Ìbàdàn. Ọ̀rọ̀ náà làwọn èèyàn ti ń sọ yẹn. Lóòótọ́ Sísá Fọlákẹ́mi máa ti ń wò pé à ẹ ńgbà tá ẹnìkan àwa méjì àti dẹnìkan, ìfẹ́ yẹn gbọ́dọ̀ dọ́gba. Bó ṣe nífẹ̀ẹ́ mi tó yìí, ìyá mi náà gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ojú tí Sísá Fọlákẹ́mi fi ń wò ó nìyẹn pé àá kó wàá lè wá máa fún ìyá rẹ lówó tó wò tìyá rẹ wá ju tìyá mi lọ. So ṣùgbọ́n kò rí báwọn. Ẹjẹ́ àbí Sísá Fọlákẹ́mi, ṣé bí ìyá yín, mọ́mì yín bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ẹ̀yin ni wọ́n nífẹ̀ẹ́ ẹ̀ ó yàtọ̀?
I wonder.
Àfi tá a bá.
Ẹ̀hẹ́n, so kò possible, ìfẹ́ yẹn ò lè rí bákan náà, bọ́lọ̀ ń ṣe ṣe nìyẹn. So kò wo ò lè máa fún wọn ní owó dọ́gbandọ́gba níwọ̀n bá àgbà tí wọ́n tiẹ̀ ti ń gbìyànjú tí wọ́n ń ṣe òun, wọ́n jọ́kùnrin gidi ni. Ọkùnrin mi ò tẹ̀ kí rántí ìyá ìyàwó ẹ̀ yóò ní ṣe bí mò ń tọ́jú ọmọ wọn ẹ̀ ń ráwọ̀ yàrá rẹ̀ náà. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó bíi tá a wà. So Sísá Fọlákẹ́mi, bó ṣe rí nìyẹn, kò lè dọ́gba o. Ẹ kú ètò.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan jàre ọ̀gá mi.
Mr. Ọládélé Sunday Muyiwa, wọ́n bá wa sọ̀rọ̀ lórí Facebook. Abibat Kẹ́hìndé Ọládẹjọ, àwọn náà kí wa lórí Facebook. Timothy Ọ̀kẹ́, àwọn náà gbẹ̀yìn. Kabiru Olùgbàyé, hopefully I called it properly, àwọn náà kí wa lórí Facebook.
Hello.
Alo.
Yes sir.
Oh, alo.
Hello.
Ọkọ̀ tèmi. Àlẹ́ájì.
Alájí, ẹ bá wa sún kúrò níbi rédíò yín, à ń gbọ́ méjì.
Ok, Adéyẹmọ. Bàbá baálé ọlọ́jà Mọ̀lẹ́kẹ́. Láti Blue Market. Fọlákẹ́.
Sá.
Mo fẹ́ jọ́ èrè kan dákun dá mi lóhùn rẹ̀.
Ń gbọ́ yín sá.
Sọ́mù ìyá rẹ̀ lọkọ rẹ̀ mú.
Nope.
Ọ̀ dáhùn.
Ṣé ọmọ mọ́mì mo mú?
Nope.
Sọ́mù ìyá rẹ̀ ló mú.
No now. Ah.
Ìyàtọ̀ ti wà ń bẹ́ẹ̀. Kí ló fẹ́ máa dààmú sí orí èèyàn? Èèyàn mú wọn mú èèyàn. Ó gbé èèyàn lẹ́yìn ọdún mẹ́kan àbọ̀ kó tó já jùlẹ̀ tàbí ọdún 2. Ọwọ́ ní bákan náà nìkan máa pín.
Torí pé mo nífẹ̀ẹ́ ni, torí mo nífẹ̀ẹ́.
Kò lè ṣe báwọn. Ọmọ ìyá wàhálà ọmọ wàhálà yẹn lórí ọmọ.
Ó ti dá.
Nígbà tí ń ṣe wàhálà lórí ọkọ rẹ̀, gbóhùn ìyá rẹ̀ wà ń gbà náà. Wọ́n bá yíwá sí faramọ́ fún o, Ọlọ́run lè yá yín o.
Àmín. Ẹ ṣeun sir.
Sí wàhálà.
Ìtàn tó fún mi lánàá that point.
Ṣé pẹ̀lẹ́ o.
Another point nìyẹn.
Mr. Pointer.
Ṣé mo mú láyà mọ́ mi rí?
Abeg, abeg.
Ṣé mo mú láyà mọ́ mi rí?
Tẹnumọ́.
Hello.
Òbí láti Rúwà.
Ẹ ṣeun ọ̀gá mi.
Ládé ẹ̀ka sọ.
Ẹ ṣe Sísá Fọlákẹ́.
Yes sir, yes sir.
Ẹ ti gbọ́ gbogbo àlàyé táwọn yẹn ṣe fún yín.
Àlàyé yẹn kọ mí lóminú gan.
Ẹ má jẹ́ ọkọ yín lóminú. Ẹ̀yin náà dá nílé ọkọ yín. Òun náà ni ọkọ fi rántí màmá yín. Tẹ́ ẹ bá tiẹ̀ dá rárá.
Bọ́ kò ṣe tó.
Ah.
Tẹ́ ẹ bá dá rárá, kò tiẹ̀ ní ìgbà kan rántí màmá yín rárá.
Mi ṣe tó.
Ẹ gbà bí wọ́n ti sọ fún yín yẹn. Ẹ ti gbọ́. Eléyìí ò ní dàgbò.
Ẹ ṣe.
Ẹ ṣe òbí láti Èrúwà.
Ẹ ṣe dáàdì. So jọ bébì, kí ló yẹ kí n ṣe náà? Kí n lọ kọ́ mansion fún wa àbí?
Tó bá
Àbí kí n ra the same mọ́tò tí mo rà fún ìyá mi, kí n rà fún ìyá ìyàwó mi?
Yes.
Kí wàá ní káwọn ẹ̀gbọ́n yín rà?
Èmi mọ̀.
Ayàyà, ó ti dáa.
Àtúntò mi.
Yeah.
Ó gba ọgbà ńlá láti Ìjẹ̀bú Igbó. Ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ọkọ yín ni, ó ń try. Ń ṣe ó kẹ́ ń ṣáájú ìyá yín. Kò yẹ kẹ́ fi kún pé nǹkan tó máa ń ṣe fún ìyá ẹ̀ kó máa ṣe fún ìyá ẹ̀. Nǹkan tó máa ń ṣe fún ìyá ẹ̀, máa dúpẹ́, kẹ́ máa ló ṣe. Ẹ máa dúpẹ́, kẹ́ máa kiss ẹ̀, kẹ́ máa love ẹ̀. Tó wà òkè.
Ó ní mo gbé, ó ní mo búra ńjọ́ tí mo má rí òun. Ṣé mo ìwọ mo búra fún pé no, I will take care of you.
Àǹtí Fọlákẹ́mi ń yọ̀ ni, ó ń yọ̀ ni. Àǹtí Fọlákẹ́mi, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má kí sọ ọkọ
Like this this your that everybody's just saying, really.
Wàhálà ni o láti Ìjẹ̀bú Igbó, ó dàbọ̀.
Ẹ ṣé jàre. Ẹ ṣé jàre, grandma. Ìwọ ni mo mọ̀ pé mo wà entitled bùkátà ìwọ ni bùkátà mi. Privilege nǹkan tí máa ṣe fáwọn other people.
Hello.
Hello.
Ó yàtọ̀.
Ata kankan àbí àràrà, ta ló ń sọ̀rọ̀? Mr Sunday.
Ẹlẹ́sìn mẹ́ta ni.
Alhaji.
Ẹlẹ́sìn mẹ́ta.
Àìrà sir.
Ẹ̀rẹ́ bàbá mi.
Yes sir.
Fọlákẹ́mi.
Sir.
Àdúrà rẹ̀ ó gbà.
Àmín.
Lágbára ọlọ́. Padà lọ nú Bíbélì, kó o padà lọ nú Kúránì yẹn. Ó yàtọ̀. Ìyá ìyàwó ẹni, ìyá ẹni ni. Ìyá ọkọ ẹni, ìyá ẹni ni. Bó o ṣe ń travel yẹn, tó o bá sí nílé, tí màmá bá lálàáfíà tó lálàáfíà, wọn mọ̀ ní àìlera ò ní ṣe wọ́n.
Àmín.
Won't you Fọlákẹ́ go there and take care of her? Àbí kó bá pàṣẹ lọ́dún ìgbà tó bá pàṣẹ láti ibi tó wà, ṣé kò ní lọ bẹ̀? Ní tó lè ṣe fún yẹ ẹ̀ka kásọ̀ yẹ ẹ̀ tó fọ̀ tí ó rè kan náà tá a dirun fún, tá a ṣe gbogbo ẹ̀ fún, ṣé kò ní ṣe fún? Ó ti tẹ máa méèkì ńgbà táwọn ẹlẹ́gẹ̀ẹ́sìmẹ́ǹtì pé báyà lọ jókòó ti ìyá rẹ̀, ṣẹ̀bẹ́sẹ̀ ìyá ọkọ lọkùnrin lẹ́lọ́ jókòó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ìsìnfù wa níjọ́ yẹn.
Exactly.
Ṣé ti yẹ rí lóòótọ́, people are saying you are trying, you will feel it. Tó yẹ kó o sọ fún mi pé mo ti gbọ́ abamibẹ lọ́nkọ́ lọ́n tó máa ràn mí lọ́wọ́. Tó ti rí sìn, ìyá ìyàwó ẹni, ìyá ẹni ni.
Ẹ ṣe, daddy, màmá rí yín bá.
Bàbá ìyàwó ẹni, bàbá ẹni ni.
Daddy, ẹ wo mi ní wáyé tì.
Ìyá ọkọ ẹni, ìyá ìyàwó ni.
Ẹ máa pẹ́ fún wa.
Daddy.
Bàbá ìyàwó, bàbá ọkọ ẹni.
Daddy.
Bàbá ìyàwó ẹ.
Mo gbọ́ ń tẹ́ ẹ sọ, ṣùgbọ́n olóòótọ́ ìlú lòṣìkà ìlú. I'm trying to be real right now. Ṣe rí ìyá ìyàwó mi, tẹ́ ẹ bá ta ní kí ìbáṣe pé bóyá mi wọ́n máa sùn sí ìbá ní kí n pick wọn, mi kàn fẹ́ pè wọ́n ni, mi ò lè pè wọ́n, mi tẹ̀ fẹ́ pè wọ́n rárá, Ọlọ́run ní jẹ́ pè wọ́n. So ṣe rí, tí wọ́n bá ká ní pé wọ́n pick, wọ́n tẹ̀lé pick, ṣe rí ẹ̀, wọ́n á sọ wípé, "Ah, lágbájá yìí, ó tọ́jú àwọn ọ̀tẹ̀ gan ní ẹ̀ o, mò ń tọ́jú wọn." But nǹkan tí Fọlákẹ́ ń sọ ń sìn ni wípé bí mo ṣe ń fún the same amount tí mò ń fún ìyá mi náà ni kí n máa fún ìyá òun. Mo dẹ̀ ní mi ò kò lè possible. Nǹkan tí màá máa kọ̀ yẹn máa kọ́.
Fowó àtọmọdé ẹlẹ́nu bí tó dé yẹn. There will be no impossibility in your life.
Amen.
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 Almighty Allah will always easy your task.
Amen.
Tó ti yẹ ẹ́ kò sí impossibility o. Tó ti yẹ ẹ́ sì bí ṣe é wù kó mọ. Èmi tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, olówó ní ọ̀nà orílẹ̀ ibẹ̀ ní ilé bàbá àti ìyá ìyàwó mi. Kò yóò bìlì pé látara ní tí mò ń sọ fún ọ yìí, bàbá ìyàwó mi ó pín ogún 2 acres of land fún mi.
Can imagine. Can imagine.
Daddy, irú tí ń ṣọ̀wọ́n.
Fantastic.
Ọmọ olówó lẹ fẹ́. Daddy, ọmọ olówó lẹ fẹ́, ọmọ olówó lẹ fẹ́ òye.
Àbá olówó, àbá olówó ilé.
Irọ́ tán fi ní property yẹn, mo mí ọmọ olówó lẹ fẹ́ tán fi ní property yẹn.
Èèyàn dáadáa ni daddy. Èèyàn dáadáa ni daddy.
Kan kúrò ńbẹ̀.
Ó kó mọ̀ ní.
Wọ́n lówó sà, wọ́n nílẹ̀.
Ṣé daddy, ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀, ẹ máa pẹ́ fún mi.
Ẹ wo irú tí ń yàtọ̀, irú tí ń ṣọ̀wọ́.
Sórí tó bá ṣe the same thing, dàmí pé tó bá kọ́lé ṣètọ́lọ́ bless yẹ nínú yáàdì ẹ̀, o lè kọ́ mansion kan sí ìyàwó ẹ̀ kó wá bá yí pé tó jẹ́ pé anytime tó bá fẹ́ ní resting time, ó lè wà bẹ́ẹ̀.
So màmá ẹ̀ nìkan ló lè kọ́lé múnú kọ́ńpáàdì yẹn nìyẹn.
Daddy, ẹ wo, ah, daddy, ah, ẹ̀yin lẹ kẹjẹ bàbá ọkọ mi, honestly, but kò sí wàhálà.
Ah, Daddy mi wá ń kọ́.
Kò sí wàhálà.
O tún ti sọ nǹkan míì, nǹkan tó sọ yẹn wàá tún sọ later, wàá sọ later. So lọ bá bàbá ọkọ tuntun, ó lọ máa mú bàbá ọkọ tuntun ó wà.
Jókòó síbẹ̀.
Ajífọlákẹ́mi, ẹkú ètò. Mr. Yàtọ̀, ẹkú ètò. Discussion yìí nìyí, ojú méjì ni èmi fẹ́ fi wò ó. Ojú àkọ́kọ́ ni pé ní ti pé kó máa ṣe equally yẹn, ká sọ tó tọrọ, ó lè má lè possible because ẹ mọ̀, ẹlẹ́ran ara ni gbogbo wa náà. Yeah, ó lè má lè possible. Yeah, so mi lè blame ó yàtọ̀ lórí yẹn, but to play a fair game, nǹkan tèmi kàn rò pé a lè ṣe, ọ̀ kí n sọ pé nǹkan tèmi máa ń ṣe ni wípé the two parents àwọn méjèèjì náà ni. So a máa ń try láti jẹ́ pé àwọ ẹni tó jẹ́ pé ó need jù, ṣe mọ̀, ẹni tó need jù part time la máa ń ṣe fún jù. Tó bá yẹ pé side ìyàwó ló dàbí pé they need more, we give more. Time tó bá fi sí side tèmi náà, we do more. So kò sí pé bóyá it's a constant àfihàn ajẹ́ kó wà flexible. So the main essence of it ni pé ká ti take care àwọn both àwọn parents wa méjèèjì, both sides. So nǹkan tó ṣe pàtàkì nìyẹn. So a ní láti máa wọ̀n pé every month iye kan ló ń give ẹnìkan, iye kan ló ń give ẹnìkan, because ìka ò dọ́gba. So ó lè jẹ́ pé side ọkọ àwọn wà okay, they may not really need much like that. Mi sọ pé kọ́ máa ṣe fún wọn náà even if they have more. So bí ọgbọ́n nǹkan tèmi rò pé àwọn máa ń ṣe nìyẹn pé tó.
Ẹ ṣe, Mr. Akin.
Ẹ ṣe, Mr. Akin, I appreciate you.
Mú kàṣẹ. Ẹ yí rédíò yín lọlẹ̀ mà.
Ah, now.
Rédíò yín, ẹ yí lọlẹ̀. Yes sir. Ibi la ti ẹbí la à ní lè gbé mọ́, ẹ má bínú.
Wọ́n ti ṣe dáadáa.
Hello.
Ah, ẹ mọ̀ pé tẹ́ bá ti ń pè wá bẹ́yẹn, ẹ máa ń láti yí rédíò sílẹ̀.
Ẹ má Àwọn kan wà tó yẹ pé Earpiece wà létí wọn.
Hello.
Ẹ yí rédíò yín lọlẹ̀ mà.
Ẹ káàsán, ẹ káàsán.
Yes ma.
Orúkọ mi ni Ìyá Àbíòjé ní pure water láti Sanyo.
Yàbẹ̀jì ti di púpọ̀.
Àǹtí Fọlákẹ́, ẹ̀ ń fayọ̀ pọ̀ lọ́run lára.
Really?
Bẹ́ẹ̀ni. Láti bóyá bí ọdún 2, ọkọ ọmọ mi kan mi jẹ́ ní ₦5.
Really? Ẹ ṣẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ dá sí ni?
Mi ò jẹ́, èmi kẹ̀. Even ìgbà tó ṣẹ̀ṣẹ̀ wẹ́ẹ̀dì gan tí nǹkan ṣe lọ́wọ́, mo máa ń send owó sí wọn. Ẹ tún wá mọ̀, wọ́n tún wá bímọ tán. Èmi pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, èmi pẹ̀lú ẹ̀gbọ́n ọmọ mi, àkọ́bí ọmọ mi, èmi pẹ̀lú ẹ̀ la sanwó delivery. Your mind, ọmọ ti wá dàgbà, ọmọ ti ó ti lé lọ ọdún kan, wọ́n wá wá sí, ọmọ yẹn wá wá síbí báyìí. Mo fẹ́ gbọyàn lẹ́nu, wọ́n wá wá síbí báyìí. Bàbá ẹ̀ ò pè mí títí tí ọmọ yẹn fi lo oṣù 2 débi pé ó máa send ₦5.
Ẹ ti ṣe nǹkan fún wọn.
Bóyá wọ́n bí sí.
Èmi àbí o ó ti o lè bí sí. Èmi máa ń sọ wípé tó bá jẹ́ wípé mo bí ọmọ ọkùnrin ni, ìyàwó ọmọ mi ó máa gbádùn mi, àfi tí ọmọbìnrin yìí ò bá dá lóko. Èmi ò jẹ́ ní ₦1, kò dẹ̀ ní pè mí.
Ẹ dẹ̀ bínú.
Ẹmọ èmi ò bínú. Kí ni mo fẹ́ bínú Ṣùgbọ́n ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀.
Abiyamọ gidi.
Ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀, mi ò lè bínú. Èmi fi ṣẹ́ ní wípé à tó bá ya Ọlọ́run tí ì ràn sí mi, tó bá yá Ọlọ́run á ràn sí mi.
Ẹ ṣeun mọ́.
Èmi ò wọ́ọ̀rì o.
Ẹ ṣe.
Ṣẹ̀dẹ̀ wá rí kejì, ọmọ téèyàn fi ń kọ́ ọmọ ni ní ọkọ àkọ́bí mi. Ṣé tí wọ́n fẹ́ gbọ́, ìyá ọkọ ẹ̀, ìyá ọkọ ọmọ mi máa pure water ni mò ń tà nígbà kan. Ìyá ọkọ ọmọ mi á sọ fún mi pé à ìyá àbèjì, sọ fáwọn ọmọ ẹ̀ kan fún ẹ lówó, má kiri mọ́, ó ti dàbí gbogbo ilé ìlò kò ságbára. Ìyá ọkọ ọmọ mi yìí, ó kọ̀ dùn mí pé ìyá yẹn ti kú recently, wọn bá fọwọ́ tẹ̀.
Ẹ ṣe.
Ọkọ ọmọ mi àkọ́bí ẹ̀, àkọ́bí ọmọ mi, ọkọ ẹ̀ máa ń tọ́jú mi gidi. Ìkejì, èmi tún máa ń fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni. Hello.
A wà pẹ̀lú yín.
Èmi tún máa ń fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni pé Ọlọ́run á gbórí gbogbo yín sókè.
Àmín mà.
Kò tí ìyá ni tó bá yá ó máa ṣe.
Ẹ ṣé gan ma. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Àǹtí Fọlákẹ́, ẹ̀ ń fàyọ̀ pọ́ lọ́run lára. Ní tó bá ti fún màmá yín, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn.
Mo ti gbọ́ mo ti gbọ́ tiyín, kò sí wàhálà. Mo ti gbọ́ tiyín.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ ṣé mà.
Ìyá àbẹ̀jọ ní pure water.
Ẹ kà kí ni kò sásìkò. I dey appreciate pé ẹ drop comment yín. Àwọn ọkọ ọmọkọ bẹ́ẹ̀ yẹn kọ́ ló ń ṣàánú fún wọn ni. Mi fẹ́ kọ́kọ́ tèmi jẹ́ bẹ́ẹ̀ yẹn. Why will it be difficult for you? Why will it be difficult for you to treat my mother like your own mother? Then you be telling her you love her, you be telling her you love me. Ah ah, kí ló ṣe? Ṣe bí daddy kan náà pè wá tó ṣàlàyé bó ṣe yẹ kó jẹ́ yẹn.
Daddy kan nínú 100.
Àánú ẹ̀ ń ṣe 10 acres of land yẹn ló fi ṣeré yẹn.
Daddy yẹn máa family wọn Ilẹ̀ wọn lówó ni.
Ṣé o ti gbọ́? Kó múra sí i.
Ilẹ̀ wọn lówó ni.
Ẹ ló jàre.
How many acres lẹ́yìn ní?
Má rán mi sílé. Hello.
Hello.
Ẹ máa káàsán kẹ́ ẹ.
Yes sir, yes ma.
Lágẹ̀lúmọ̀ la ti ń pè yẹn, máa ti jẹ́ ₦25,000.
Wow.
Wàá gidi ni o, wàá gidi ni o.
At last.
Ọlọ́ ọlọ́, inú wa dẹ̀ dùn fún yín. Èyà.
Ṣe jọ máa appreciate o.
Kí lorúkọ yín, bó la ti ń bá yín sọ̀rọ̀ yìí?
Ah, Báyọ̀ ló Àjàgbẹ́dẹ́ Báyọ̀ ló ń sọ̀rọ̀.
Ó dáa, àwọn tó yẹ kán pè yín máa pè yín ṣá.
No problem.
Abá yín yọ, ẹ má relent o.
Yes ma, ma appreciate ma.
God bless you.
Láì tó wá sọ̀rọ̀ bí àwọn ìyá aláṣọ báyìí. Sọ̀rọ̀ bí ẹni tó yẹ pé owó yẹn ti pọ̀ gan.
Ṣé mi?
Yeah, baby.
Ah, hey.
Hello.
Jókòó sí i.
Ah, ẹ̀yin rédíò yín lọlẹ̀.
Ẹ̀yin náà yí rẹ̀ ẹ ṣe máa pe rédíò náà.
Ẹ̀yin rédíò yín lọlẹ̀. Ọ̀gá mi.
Ẹ̀ka sẹ́bà sùkúrò ní rédíò yín. Ee, Ọlọ́run.
Ẹ má bínú, ẹ má bínú. Daddy ẹ̀kan yẹn wọ́n ràánú gbà dáadáa. Ibi tán ti lọ fẹ́ yàwó wọ́n ní búrùjì.
Èèyàn dáadáa ni wọ́n. Kàṣàmù.
Ẹ̀hẹ́, éka yẹn éka sílẹ̀ pọ̀.
So what are you saying? Kí dáwọ́ ní burújẹ?
The last time I checked, kò tó títí Kò tó títí wọn.
Burújí ò tó. Hello.
Hello.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ máa ká sọ.
Orúkọ tèmi ni Ṣódípẹ́ Jamiu.
Ṣàṣìmọ́ múyàn kan sí. Ó dà bàdá.
Ó láti Tọ́lá ṣe ní Ọ̀dẹ́dá local government.
Bàdá Ṣódípẹ̀ Jamiu, kí lẹ rí ọ̀rọ̀ yìí sí?
Bọ́dà yàtọ̀.
Mo ń gbọ́ yín.
Ẹ pè lórúkọ.
Ẹ máa tẹ try gan wà láì. Wọ́n á ràn yín lọ́wọ́.
Àmín sà.
Ẹ rí nǹkan tẹ́ ẹ ṣe yẹn. Ẹ gbọ́dọ̀ stop ẹ, nǹkan tí àǹtí Fọlákẹ́mi fẹ́ lẹ gbọ́dọ̀ máa ṣe fún ọ.
Ok, kí n ṣe 50-50.
Bẹ́ẹ̀ ni, ìdí ni pé ẹ ti ń ṣe bọ̀ bẹ́ẹ̀.
Mi ò ṣe bọ̀ tẹ́lẹ̀.
Tẹ́yìn bá gbowó oṣù.
Mi ò ṣe bọ̀ tẹ́lẹ̀, mo ń fún wọn ní bọ̀ kò tó tìyá mi.
Kò tó ti ya yín ọbọ̀ tí wọ́n sọ wípé every month lẹ máa ń háwó bẹ́ẹ̀ tí wọ́n ti gbowó oṣù every month lẹ ń háwó.
Normal Normal ìyẹn normal, mo máa ń ṣe fún yẹn.
Ibi tẹ́yìn náà ti lù fọ́ nìyẹn. Oṣù 12 ló wà nínú ọdún kan. Tí mọ́mí yín bá ń gba owó oṣù lóṣooṣù méjèèjìlá ẹ̀ ká pọ̀n tí àná yín ó pọ̀.
Káàdì wọn ti tán.
No.
Hello.
It's scratching. Oh.
Káàdì wọn ti fẹ́ tán ni. Mi ìmọ̀ kan tán fi sẹ́nu wọn ni máa sọ ni máa ṣe lọ bẹ́ẹ̀. Wọ́n yà dá padà.
Wọ́n kọ́ tán sọ wà out of place now.
Mi ìmọ̀ kan tán fi sẹ́nu. Irọ́, kí n máa ṣe lọ bẹ́ẹ̀. Àsìkò tó bá wà lọ́wọ́ yẹn tí n bá rí i pé àsìkò yìí mo fẹ́ dispense owó síta, I can give anybody lówó tí n bá ti mọ̀ pé ok o, auto mo fi sí, mo dẹ̀ ṣe jẹ́ kó máa ṣe nìyẹn.
Já lọ ojú ọjà.
Kí ló ṣe lè tí lè náwó?
Hello.
Hello.
Ó yàtọ̀, ẹ kú iṣẹ́ o.
Yes, sir.
Ẹ káàsán, ẹ ní ìṣẹ́jú kan sà. Láti bá wa sọ̀rọ̀.
Àti Fọlákẹ́.
Yes sir.
Ẹ̀yà ní ìtẹ̀lọ́rùn o.
Ṣé mi ní tẹ́lọ́rùn lẹ́ ń sọ báyìí?
Ìyá ìyàwó mi, ọlọ́mọ fúnlówó jẹ́ kan lọ, ọ̀gá lọkọ yín o.
Ẹ dáàdi, ẹ dúró, ẹ reverse láti ọdún mélòó?
Ọ̀la láti bí ọdún 2.
Ẹ̀ẹ̀kan lọ́dún 2 lẹ fún ìyá ìyàwó yín lówó rí.
Mọ̀fọ́lọ́ ń búra, ọ̀gá lọkọ yín o, wàhálà ẹ̀yìn wọn.
Wọ́n fẹ́ ṣe àǹfààní òsì ni.
Ọmọ ìyá pélé ní sọ̀rọ̀ láti sàn yìí o.
Ọ̀gá mi, ẹ fẹ́ ṣe ṣùgbọ́n àǹfààní ni òsì, àbí kí ṣe kó bóyá ẹ fẹ́.
Wàláhì àǹfààní ni o. Àwọn ọmọ tàtọ́ ọmọ ni o, tàtọ́ ọmọ ni o. Ẹ̀yà ṣe gbèsè fún yàtọ̀ lẹ́ẹ̀mí 1,000.
Gbọ́n tán sọ ṣe gbòòsà gbé ṣe gbòòsà fún mi.
Ẹ gbèsà ni, gbèsà gidi ni o.
Ẹ bá mi gbé gbòòsà fọ́kọ̀ rí tó.
Ọmọ atẹ́rẹ̀ rẹ̀ ká.
Irọ́, ọkọ ni ẹ ìlú Atlanta ni.
Ẹ ṣe tẹ̀.
Ó ẹ ìlú Atlanta.
À ń lọ ojú ọjà, ń padà.
Ó ní ẹ bá ń gbé gbòòsà fọ́kọ̀ mi o ọkọ̀ olóríire tó fún.
Ẹ ṣe, ẹ bá wa kí gbogbo wọn ní Ṣàngó.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden
Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto. Golden Chance Lotto Vogue la gbé dòde.
Gbogbo ọmọ ìjọ mímọ́ o.
Ẹ jẹ́ ká jọ lọ o, ó yá.
Ní Jerusalem ilẹ̀ mímọ́.
Ẹ jẹ́ ká jọ lọ.
Hallelujah! Gbogbo ọmọ ìjọ mímọ́ jákèjádò àgbáyé, ó yá ní ilẹ̀ mímọ́ Jerusalem àti Jordan, níbi tí àwọn wòlíì gbani rìn àti níbi tí Jésù Olúwa wa ti ṣe ìyanu. Ó yá ká lọ pẹ̀lú bàbá wa, Assistant Most Superior Evangelist àfi sùúrù Finayan Peter Kiki JP, láti lọ fojú gan ni gbogbo ibi tí a ti kà tí a ti gbọ́ nínú Bíbélì, àti Evangelist Kẹ́hìndé Adégbòdù JP, láti ọjọ́ 12 oṣù kejì sí ogúnjọ́ oṣù kejì 2027, pẹ̀lú ₦3.5 million fún àwa tí a wà ní Nàìjíríà àti $1,700 fún àwa tí a wà ní òkè òkun. Ètò jíjẹ mímu ní ẹ̀mẹ́ta lójúmọ́, tọ́gà, transportation, accommodation, visa and flight ticket àti JP certificate, gbogbo rẹ̀ ló wà nínú owó náà. Bẹ́ẹ̀ ni ètò lọ́lọ́kan òjọ̀kan, Aptunic Fly ló pákéjì gbogbo ẹ̀. Àǹfààní san díẹ̀díẹ̀ wà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè wá sórí 09074570886 tàbí 09155775196. Celestial Special Pilgrimage, àjọ̀nlọ́ni.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó ₦2,500 fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Pé kí ni? Wípé ìrọ̀rùn ti dé fún gbogbo ẹni tó fẹ́ sanwó ná tàbí ra token láì ṣẹ̀ṣẹ̀ lọ́fíìsì IBEDC pẹ̀lú ìlànà iRecharge lójú ẹsẹ̀ ni o.
Ẹ̀ẹ́n, báwo la ṣe lè máa lo iRecharge?
Ẹ download iRecharge app ní App Store tàbí Play Store yín. Ẹ ṣí iRecharge app yín. Ẹ tẹ nọ́mbà mítà sórí ẹ̀ láti ra token sórí prepaid IBEDC yín lójú ẹsẹ̀. Tàbí kẹ́ ẹ tẹ *6606*1# Kẹ́ ẹ tẹ̀lé ìgbésẹ̀ yòókù láti sanwó yín níṣẹ́jú àáyá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, bákan náà mítà kọ̀ọ̀kan ló ti ní àpò àsùnwọ̀n kan ṣoṣo. Bẹ́ẹ̀ lè máa sanwó yín sí títí láéláé. Ní kété tí ẹ bá sì ti sanwó sórí ẹ̀, lẹ́gbàá IBEDC token yín.
Ẹ kàn sí www.irecharge.ng láti bẹ̀rẹ̀ lónìí.
iRecharge, sanwó ná nírọ̀rùn.
Kò síná, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Lagelu FM 96.7.
Nǹkan tí èèyàn bá mọ̀ ṣe ní ayé yìí, kéèyàn continue àti máa ṣe. Bó bá jẹ́ rere ni, kéèyàn máa ṣe. Bó bá jẹ́ burúkú ni, kéèyàn máa ṣe.
Bó jẹ́ rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi, ṣá máa ṣe.
But to me, mo mọ̀ pé nǹkan tó wà ní ìkápá mi
Bó sì jẹ́ ìkà, ó lè múra sí o.
ni mò ń ṣe. Even with me, mo ṣe mọ̀ pé mi tí ì ṣètò gan fún mọ́mísí mi. Ọdún àwọn ẹ̀gbọ́n mi, everybody wà bọ̀, mi ò tí ì ṣètò fún mọ́mísí mi.
Múra sí.
And àdúrà wa ni pé kí abiyamọ kó jó oúnjẹ ọmọ. So àdúrà dẹ̀ ni pé kábíyamọ náà kó rí gain.
Sórí téèyàn bá bí ọmọ ẹyọ kan, ó mọ̀ pé méjì lòún bí. Bó bí ọkùnrin, ó mọ̀ pé ọkùnrin àtọkùnrin àtobìnrin ló bí, because ọkùnrin yẹn máa fẹ́ yàwó. Bó dẹ̀ jẹ́ obìnrin ló bí, ó mọ̀ pé obìnrin yẹn máa fẹ́ ọkọ. And in that way, you are expecting dividends, if there's something like that, from the two of them. But you treating your mother like my own mother is begging you for money. Ah, ó ká mi lára o. Gbogbo nǹkan táwọn èèyàn sọ kì í ṣe pé mi ò gbọ́ o.
Wọn ṣé owó tí mò ń fún wọn tí o mọ̀ pé owó tí mò ń fún wọn yẹn, owó tí mò ń fún wọn sí ẹ, ṣe wọn pé òun gan lẹlòmíì fún ìyá ẹ.
Máa lọ. That's not my point. I mean, how do we pay times lọ?
Nǹkan tó ń try.
You're not getting my point.
Mo get it.
It's not about.
Nǹkan tó ń try ni pé-
It's about you treating my mother like she's not your mother. That's my problem.
Ah. Fọlákẹ́, mo máa nà mí lọ́jọ́ kan pẹ̀lú bó ṣe ṣe yìí. O get nǹkan tí mi try láti jẹ́ kó yé wọ̀ náà. Má gba nǹkan kan. Ah, Ah.
Fílẹ̀ fílẹ̀ fílẹ̀.
Ẹ̀yin ara yẹ wojú Fọlákẹ́, ọ̀rọ̀ yàbọ̀rọ̀ mi.
Eléyìí náà ni.
Pé mò ń ṣe nǹkan fún wọn, so I should be, torí ó yẹ kí mo sì gan máa dúpẹ́ lọ́wọ́ mi, kan máa bọ̀ mí ni o.
Ẹ pẹ̀lẹ́, òrìṣà kúnlẹ̀ bọ̀.
So mo reason pé mi ò jẹ́ kán máa ronú, pé mi jẹ́ kán ní BP torí tèmi, torí pé mi treat ẹ badly. Lọ́bìnrin lọ́wọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ìyàwó tọkàn wọn máa ká sókè pé, ah, ibo ló mọ kí ló ṣe fọmọ mi nísìnyí o, ah, kìnìkan kìnìkan o, torí ọkọ ọmọ ló fi wà lórí òkè tó lọ ń pray fún kọ́lọ̀ ǹdẹ́ lọ́kàn kọ́kàn ẹ̀ lọlẹ̀.
Kọ́lọ̀ ń tẹ̀lé kan.
Kọ́lọ̀ jẹ́ kọ́kàn ẹ̀ lọlẹ̀ kó lè tí sọmọ wọn dáadáa tí ọkàn Torí ọkọ ọmọ wọn, kọ́lọ̀ ń jẹ́ kọ́kàn ẹ̀ lọlẹ̀ kó lè treat ọmọ wọn dáadáa.
Torí ọkọ náà yẹn lórí òkè. Dandan láti fẹ́ dandan. Kò lè kúrò ńbẹ̀.
No, ó ti wà nú ẹ̀, ó ti wà nú ẹ̀, wọ́n fẹ́ kó kúrò ńbẹ̀.
Kò lè kúrò ńbẹ̀.
So pé mo fún mọ́ sí ẹ ní àǹfààní pé wọ́n fọkàn balẹ̀ níbi tán wà, wọ́n sùn dáadáa níbi tán wà, pé wọ́n forí lóṣù ká. So mo fún wọn láǹfààní yẹn, ìyẹn ò mí pé bóyá àwọn gẹ́lẹ́ kan máa ṣàdúrà fún mi every day, kan máa ṣàdúrà fún mi.
Withdraw owó ẹ̀. Mi ò jọ.
Tẹ́lẹ̀ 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 nǹkan. Hello.
Ọlọ́run ṣe.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nǹkan.
Ọlọ́run ṣe.
Withdraw owó kò sí kínní, àmọ́ àfẹ́ lòmíì tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Owó tí mo kú fún wọn gan, kì í ṣe pé bóyá wọ́n nídìí ẹ̀. Wọn àwọn ọmọ, àwọn others ẹ̀gbọ́n ẹ̀ wà bẹ́ẹ̀ tán ṣe fún wọn. Èmi kàn fún wọn pé ẹ kankan gbà kán mọ̀ rò pé bóyá wọn rọ́wọ́ mi. Ìbàdàn ni ọ̀pọ̀ rọ́wọ́ mi. Èmi kàn ṣe yẹn fún wọn ni, kì í ṣe pé bóyá kínní bọ̀ jẹ́ kó wà nù, kó wà noted.
Ó fọ́ ní ìṣá.
See, mo promise ìwọ, mo promise pé mi ní jẹ́ kó rágó, mi ní jẹ́ kó màlà. Have I not been doing that? Ṣé mi ṣe dáadáa fún ẹ ni? Kí ló tún fẹ́? Is there anything tó fẹ́ tí mi ṣe fún ẹ? So má gbé tí mo sí wọ bẹ̀ ní ìsìn tó sojú àánú kìkìnní kan kìnìkan. So I should be, so kí n máa ṣe nǹkan tó máa cost mi ní a arm and a leg fún mọ́mísí, àbí nǹkan tí máa ṣe fún wọn bó àjẹmọ́nú ni kán máa jẹ́, kán sì máa kán máa sùn.
Hello. Ó yàtọ̀.
Hello, sir. Yes.
Do you ever pray to be a kind of husband tí ìyá ọkọ ẹ máa máa torí ẹ̀ lórí òkè?
No, èmi ò pray o. Èmi sọ fún wọn ni pé ó yẹ kán máa dúpẹ́ lọ́wọ́ mi.
No, that will never be your portion.
Amen. Mi ò sọ bẹ́ẹ̀ o. Mo ní ó yẹ kán máa dúpẹ́, kó máa dúpẹ́ pé mi ò jẹ́rú ọkọ báyẹn.
So, do you know whether she's thanking God on you or not?
I know, definitely, definitely.
Kó wá sí Lágẹ̀lú, kó wá ra airtime ni.
Kán tiẹ̀ máa wà.
Kàkà kò tiẹ̀ lè wá.
Ẹ ṣe.
Go back and read your Bible.
Ok, sir.
Ló ti yé.
Ibo ni kí n lọ ń bẹ̀, daddy?
Don't just be a church goer.
Tóbi ẹ̀ tó bá ti láníyàn àti ṣe dáadáa gan, Ọlọ́run ti fún ẹ lẹ́sẹ̀ ká tó sọ pé o tún wá establish ẹ̀, o tún wá perform ẹ̀. You are bound to treat your wife's mother
As my mother.
Your mother. Yes.
Ibo ló wà nù Bible, daddy?
You go and read your Bible.
Ó daddy, fún mi assignment, màá lọ wá.
Yeah, or you go to your pastor.
Màá lọ wá, màá lọ wá.
I will call you back to your personal number.
Ó yá.
Alhaji Elesin Mẹ́ta.
Ó yá, daddy.
So where he is in Korean, I will tell you. Where he is in Bible, I will tell you.
Màá lọ wá. Màá lọ wá, daddy, ẹ má worry.
Anybody tó bá sọ fún ẹ wípé you should let there be a difference between your mother and your wife's mother, they are deceiving you. They are not helping your enemy at all.
Daddy, mo ti gbọ́ yín. Daddy, mo sọ lẹ́ẹ̀kan, nínú 10, bóyá one and a half lẹ́yìn o lẹ́lọ́n lẹ́ tẹ́rí. Ẹ jẹ́ ká sọ reality. Reality mo ń sọ fún yín.
Bíbélì ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la ó rí. Out of that little, try to be among the little.
Ẹ tó bá dìgbà yẹn, tí n bá ti dé level tí mo dé yẹn náà, màá join wọn, but for now, ẹ jẹ́ kí n máa sọ reality. Reality ni.
Máa gbọ́.
Ó dáa, mo ti gbọ́. Jẹ́ sọ kan tẹ́ fẹ́ gbọ́. Ok, daddy, mo ti gbọ́.
O ti dé level yẹn, o dẹ̀ ní padà sẹ́yìn.
Ó yá. Ẹ ṣé, daddy, mo ti débẹ̀, mo débẹ̀.
Ẹ ṣé, daddy, ẹ pẹ́ fún wa, ó dàbọ̀.
O, mo débẹ̀. Ẹ ṣé, daddy ẹlẹ́ṣin mẹ́ta, ẹ ṣé. Mo débẹ̀ o, mo débẹ̀.
Jẹ́ ká máa lọ.
Ibi táyé mi ó ti dára, mo débẹ̀ o.
Ọ̀gá dé, àwa tí ń lọ tiwa. A máa dẹ̀ tún rí yín lọ́la o.
Ibi táyé mi ó ti dára, mo débẹ̀ o.
Mo wo ẹ̀dá ní ṣó ti yẹ.
O ṣé, baby.
Kò sí nǹkan téèyàn ṣe téèyàn ò ní gbà. Fọlákẹ́mi máa ti lórúkọ mi, a máa tún rí yín lọ́la lágbára Ọlọ́run.
O ṣé, baby. O ṣé, baby. Àyà mi ní gíláàsì mi o. Má pa mic lè mọ́ mi lẹ́nu ó, that's rude.
But could you greet people and let's go now.
Ẹ̀yin ará ilé, àti ń lọlé, a máa pàdé wa lọ́la. Let's go.
Lagelu FM 96.7.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè, bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná.